My love and my trust is a new beginning. Èrò yìí èrò mi might not be what you think. Ohun tí mo mọ̀ lè ṣàgbà ohun tí ìwọ kò mọ̀. Your thought towards me might not be nǹkan tí mo mọ̀. Èrò mi, èrò mi, èrò mi, èrò mi. Ṣe pinrin ojú tó ti mọ́.
Láyọ̀ àjíláyọ̀ àfògo f'Olúwa. Ajíláyọ̀ bàbá dúpẹ́ o.
Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ńlá Jésù.
Àmín.
Ọlọ́run ọba ìyanu, adúpẹ́ ayìn lógo. Adúpẹ́ fún wákàtí nítorí pé ó jẹ́ wákàtí kan tá a rò rí. Ọlọ́run ọba yìí, Ọlọ́run alágbára, adúpẹ́ pé a sùn láyọ̀ lánàá, a tún jí láyọ̀ lénìí.
Jésù ṣeun.
Nítorí kí ni ọ̀pọ̀ èèyàn ló sùn lánàá tí wọ́n ní oore ọ̀fẹ́ láti rí ọjọ́ èní.
Ó ṣé bàbá.
Bọ̀ torí pé o kà wá kún, torí pé o kà wá yẹ, Olúwa Ọlọ́run yà gbọ́ pé kẹ́ gba ẹ̀yìn wa.
Àmín Jésù.
A tún wá fa ọjọ́ èní lé yín lọ́wọ́ ní wákàtí àtọ̀ pé bàbá bá ti fẹ́ máa jáde lé ní, má jẹ́ ká jáde lé ikú lọ́wọ́,
Àmín.
Àmín
Àmín
má jẹ́ ká
Jésù.
Jésù.
jáde lé àrùn lọ́wọ́. Olúwa, gbogbo àdáwọ́lé wa jẹ́ kó yọrí sí rere.
Àmín Jésù.
Àmín.
Gbogbo ibi tí à ń retí àánú yín dé, Olúwa Ọlọ́run jẹ́ ká máa bá àánú yín pàdé ńbẹ̀.
Àmín Jésù. Àmín Jésù.
Ẹ̀jẹ̀ wa má jẹ́ kó pa títì láró lórúkọ Jésù.
Àmín Jésù.
Ẹ wá wà pẹ̀lú wa, ẹ wá gbórí wa sókè.
Àmín Jésù.
Àmín.
Afa bàbá wa lé yín lọ́wọ́ wákàtí àtọ̀wé bí wọ́n ṣe wọ́n máa lọ náà, Olúwa ẹ bá wà pẹ̀lú wọn.
Àmín Jésù.
Àmín
Àmín Jésù.
Gbogbo kọ́ńtíráàtì tí wọ́n ń lé lọ lé àárọ̀, Olúwa Ọlọ́run ọba ìyanu, ẹ jẹ́ kó tẹ́wọ́ wọn, ẹ jẹ́ kó rí
Jésù. Àmín Jésù.
Àmín Jésù. Àmín Jésù.
gbà, ẹ jẹ́ kó rí gbà. Gbọ́ aláṣẹ ọ̀run ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. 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 Àmín lórúkọ Jésù.
Oore ọ̀fẹ́ ti Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run àti ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́ kó sọ̀kalẹ̀ bí àdàbà, kó máa bá wa gbé
Mímọ́, mímọ́, mímọ́. Àmín, àmín Jésù.
Àmín.
nísinsìnyí àti títí láéláé.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Hallelujah.
The Lord is good.
All the time.
All the time.
Okay. Oh yeah. Oh yeah. Daddy will take you to school, okay?
Mommy, you should take me to school.
See, I'm just going upstairs to change and go and see Grandma. I'll come and pick you up in the afternoon. All right?
Jọ, kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Ṣé èmi ò lè gbé ẹ lọ sí school ni? Kí ló dé tó kí n free láti relate pẹ̀lú mi? I'm your father, do you know? Okay?
Mm-hmm. And I'm your mom. Mini me, mini.
Mi ní mi kí ni?
Yeah.
Wọlé jàre, ìyẹ́ ẹ̀ nìkan ṣá ló mọ̀.
Oh, okay. Okay, darling.
Báwo ni jàre jàre?
Uh-huh.
Ah, that's mini porridge.
Hey, don't call my daughter that.
Ah, all right, all right. That's mini plantain chips.
Yes, sir. Okay. I love you, baby.
Bóyá ẹ máa ń pariwo mọ́nu mọ́tò.
Bí ẹ máa rànjú mọ́.
Ẹ ra.
All right, baby.
Okay.
Bye.
Àwọn ọmọ yìí kọ́ lọ́ọ́ ṣá.
Oya, she gate, she gate, she gate. Ẹjọ́ ló fẹ́ rò. Yeah. Use your belt. Use your seat belt, okay? That's my girl. All right. Love you.
Yes, ma.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ra ma.
Kí ló dé?
No, ṣe rí àwọn ọmọ yẹn, ẹ try kẹ́ ẹ understand ọmọ yẹn o. Ẹ tó bá ti di ẹ try kẹ́ understand ẹ because nǹkan lè máa ọ̀kọ́ nínú.
Gbẹnu sàn, ó dà ebi ti ń pa àbí.
No, bóyá dáàdi ti máa ń pariwo mọ́.
Mo ti bá ẹ ṣe breakfast. Ẹ máa pọ̀ ẹ́ kó wá gbé ṣùgbọ́n.
All right, all right.
Okay.
Ó ṣe àwọn ọmọ mi ń kọ́, ó kú gbogbo ìgbà wa. Ṣúgà ńkọ́?
Òun náà mo fẹ́ mu bí ìpẹ́ tí mo pé nǹkan tí mo fẹ́ mu lọ náà.
Òróró ni.
Nǹkan tí mo sì need for now nílé.
Custard ńkọ́?
Next time tí bá padà wá.
Kí ló ṣẹlẹ̀?
Nǹkan tí mo sì need ni.
Ọ̀dà.
Ẹ má wọrí mọ́. Èló ló mà?
₦2,050.
Okay. Kí ìwà ní ₦50.
Ó dà, kò burú.
All right.
Ohun tá à ń jẹ kọ́ là ń tà, wọ́n yọ̀ǹda.
Bẹ́ẹ̀ ẹ bá mi páàkì lọ.
Tóró tí ẹ patronize mi ní gbogbo ìgbà.
Ọ̀ ìgbà mélòó ni máa fi ṣe? O ṣé ìyá mi.
Yes ma.
Màá máa retí ẹ o. Ó dà.
Ó dáhùn ma.
O ṣé kó kílé o. O ṣé ìyá mi.
Màámi, ìyá alájẹ kan.
Èmi nìyẹn o.
Màámi, ẹnu yìí kan dùn sí lójoojúmọ́ ni. Mi ò tí ì rí ẹ̀dá alàyè kankan tó lè wọ ṣọ́ọ̀pù yín tẹ́ máa polówó fún tí ò ní rà. Bí ó dín gan wọ bíbà ẹ̀ fi ọwọ́ ṣàpèjúwe fún. Good, bye.
Bó ṣe rí nìyẹn. Nígbà tó ṣe wípé bàbá ṣe àjẹ ni ọ̀rọ̀ wa ni.
Màámi.
Ibi tá a bá dẹ̀ ti ń jẹ, ó yẹ ká máa tún bẹ̀ ṣe.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ó jàre.
Màámi, kí ló ṣe? Kí ló tẹ̀ mí kanlẹ̀?
Ọ̀rọ̀ ẹni mo mí kanlẹ̀ sí.
Ọ̀rọ̀ mi.
Dùn mí nínú.
Kí ni mo ṣe?
Kí ló ṣẹlẹ̀ gangan? Tó joyè alábọ̀dọ̀ aya wọn ní báràkì. Iṣẹ́ tó ti ṣe kó tó di pé ó wọlé ọkọ nìkan náà ló ṣe. Látìgbà tó ti wọlé ọkọ ẹ̀ báyìí, ò ṣiṣẹ́ kankan mọ́. Ṣé ìyàwó fọṣọ ṣebẹ̀ ló fẹ́ máa ṣe ni? Ẹ́ ó tiẹ̀ jẹ́ nǹkan wóróbo kan kí wọn náà tiẹ̀ mú kó máa tà, ó ò ṣe yẹ, ó kàn jókòó ṣáá.
Màámi, èmi kí n ta wóróbo pẹ̀lú level of education mi?
Ẹ́
Ọlọ́run ní jẹ́ kí mi ta wóróbo. Màámi, kí ló dé gan-an? Wọ́n ní kí ọ̀wá jẹ sàrà èèyàn lọ́jọ́ wọnú. Ṣé owó epo àbówó yọ̀nà ní kó mú wá ni? Mo ti máa ń sọ fún yín, mo ní ọkọ tó gbé mi sílé, ó sọ wípé complete housewife lòún fẹ́. Òun fẹ́ yàwó tó wà máa tọ́jú ọmọ, tó wà máa tọ́jú ilé tó bá lọ síbi iṣẹ́. Mi ò dẹ̀ complain. Ah, kò sí nǹkan tí mo wá sọ́kọ mi ò kì í ṣe fún mi. Àyàfi nǹkan tí mi ò béèrè lọ́wọ́ ẹnìkan ni ò tí ì ṣe. Ẹ dẹ̀ sọ pé ẹ ṣiṣẹ́ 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 ṣiṣẹ́. Ẹ wò mí látòkè délẹ̀, ṣé èrí tẹ rí mi mo dàbẹ̀ tí ò ṣiṣẹ́ ni? Àwọn tẹ́ ẹ sọ pé wọ́n ń jí láàárọ̀ wọn lọ bí ṣe ń ṣe wọ́n tẹ́ bá wò wọ́n náà kí ló ní? In fact, nǹkan tẹ́mi gan ní gan tẹ̀ wọ́n bẹ́ẹ̀ ta jù kan tọ́wọ́n náà ní. Ẹ wọ mọ́tò tí mo wà náà, the best of the best ni mo wà. Ọkọ mi ò fìyà jẹ mí, ṣé mi náà fìyà jẹ yín ni?
Ó tí o
Kí lẹ bèrè lọ́wọ́ mi tí mi ò ṣe fún yín?
kò sí bẹ́ẹ̀ ni,
Mi ò fẹ́ tọ́ yín dùn yín náà. Ẹ ò máa mi ò láì, ẹ ti máa ń sọ, ẹ ti máa ń sọ, ẹ ti máa ń sọ, mi ò láìkẹ̀.
ẹ ó ti yé mi.
Ah, mi ò complain, ọkọ mi ò dẹ̀ complain.
Ibi tó sọ̀rọ̀ dé, gbogbo ẹ̀ ló ti yé mi.
Ah,
Èmi tèmi kàn ń sọ, mò ń sọ̀rọ̀ abiyamọ torí ọjọ́ alẹ́ náà ló jẹ́ kémi máa sọ èyí tí mò ń sọ yìí. Kò sí wàhálà.
ṣé kí n máa lọ?
Ẹ àwọn mi ì sọ mọ́, mi ì sọ mọ́.
Mi ò fẹ́ gbọ́n èèyàn kí n lọ ta wóróbo wóróbo ti bá wọn.
Kò burú, kò sí wàhálà, kò sí wàhálà. Kí ni ó máa mú? Ṣé kí n mú mínírààtì wá kó mu?
Mi ò fẹ́, mi ò mú, mi ò mú.
Ẹ́ mo ló ti yé mi, má bínú.
Màmí á ní mi ò mú.
Mo dà, mo ti gbọ́.
My love and my trust is a new beginning. Èrò yìí èrò mi might not be what you think. Ohun tí mo mọ̀ lè ṣàgbà ohun tí ìwọ kò mọ̀. Your thought towards me might not be
Are you kidding me?
nǹkan tí mo mọ̀.
It's not what you think, ma. Kò ń ṣe bẹ́ẹ̀ rárá.
Ah, I know, I know, I know. It couldn't have been what I thought because mo rò wípé èèyàn tó wà honest, tó wà straightforward ni, but nísìnyí bí mo ṣe ń rí i, ha!
No, mama, ṣe rí.
Ajẹnirun ni ẹ o. Ó lè jẹyàn pọ̀ o. Kí ló dé?
Ma, ẹ jẹ́ kí n explain. Ṣe rí àwọn figures kan wà níbẹ̀ tó jẹ́ pé mo kàn ní láti explain fún yín.
Wọ́n gbé ọwọ́ kúrò lórí laptop mi. Figures wo ló fẹ́ explain?
No, mo kàn ní láti explain fún yín, ẹ jọ̀ọ́, explanation wa.
All right.
Thank you very much, ma.
Go ahead.
Ṣe rí last figure yìí, right? Mr. Paul. Oh. Ẹ má worry, ẹ kàn fún mi time. Ẹ fún mi time, mo máa rectify everything, ma.
Wọ́n máa fún ẹ ní time. Wọ́n máa fún ẹ ní time tó gùn gan-an.
Ẹ ṣé ma.
Sáà ni ẹ máa gùn gan lẹ́wọ̀n o.
Ah, ẹ jọ̀ọ́, kò ń ṣe nǹkan tó tó bẹ́ẹ̀ rárá. Ah, ma.
Mo ṣàbàyà lára.
Àdúpẹ́ o ṣé ọkọ mi.
Kí ló tó ṣe ń dá sí mi lọ́rùn?
Ọlá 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 àti ẹ pẹ̀lú gbogbo nǹkan tó ń kó wálé lọ.
Ìwọ ọmọ yìí.
Àbí ṣé ò rí mi?
Mo rí ẹ̀, mo rí ẹ̀. Màá lù ẹ́ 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 lù. Àjọ wa máa lọ síbi tó yẹ ká máa lọ.
Kò tiẹ̀ síbi tẹ́mi lọ.
Ìkọ́ mi lè fi ẹ́lẹ̀ sí ilé ayé yìí o. Mi ò lè fi ẹ́lẹ̀ o.
Láyé láyé ajọ́ máa lọ máa gbóni.
Ṣé o kí mú ìdí nìlú ló ṣe ọmọ aráyé yẹn? Ṣé o kó máa ń wẹ̀ tí n bá ti sílé?
Nígbà tó mú ìdí àti wọ́n lé òfẹ́ bu, wọ́n níyàwó tí wọ́n lé.
So mi ní jẹ́ kí wèrè mú ìdí yẹn bá mi ṣe é ṣe kúṣe.
Wọn bọ̀ bídá.
Ọmọ àlè ni.
Àdìsáàdè!
Kí ni jíjẹ báyìí?
Gbogbo nǹkan tó bá fẹ́ ni.
Kọ́ ṣe bá mi gẹ́ àmàlà Irọ́ jẹ́ kí n jẹ àmàlà náà.
O ò fẹ́ yán.
Ṣùgbọ́n tí n bá ti jẹ àmàlà tán, ṣé ọ̀pá máa wọnú ilé? Tí n bá ti wá jẹ, màá rest, màá ṣe wá jẹ yẹn.
Mo jẹ́rìí ọkọ mi.
Tó bá tún wá dalẹ̀, màá tún jẹ nǹkan mi. Màá wá sùn, màá yẹ, màá tún padà wá.
Gají gají! Olówó orí mi.
Ọmọ rẹ ní custard. Obìnrin, èmi kan lára bá ṣàtìlẹ́yìn ẹsẹ̀. Dáwọ̀ bébì.
Hey, ìṣẹ̀dá mi jọ̀ọ́, má má gbàbọ̀dé. Kí ló ń ṣẹlẹ̀? Why is my husband not home yet? Ó ti yẹ kó ti dé over 3 hours ago. Hey, ó kò dé ń pẹ́ ń ta báyìí o. Mo dẹ̀ tún pe fóònù ẹ̀ títí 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 tí kò lọ. Ibo ni mo mọ̀ pé màá wá lọ báyọ̀ lọ, ṣàánú mi. Ah, mo dáràn ayé mi. Ah, what do I do? What do I do? Who do I call? Who do I call now? Eh! Ọkọ mi. Ah, darling, darling, mo ló lọ látàárọ̀ now. Eh, fóònù ẹ̀dà. I've been calling you. Oh, mo fóònù dání ni. Ah, darling, kí ló ṣẹlẹ̀? Eh, I've been worried sick about you. Ibo ló lọ? Eh, ibo ló lọ? Eh, kí ló ṣẹlẹ̀ náà? Ó lè bá mi sọ̀rọ̀. A ní ó bá mi sọ̀rọ̀. Darling, sweetheart, kí ló ṣẹlẹ̀? Ah, fired kẹ̀. Ah, darling, kí ló ṣe? Why does she die dúró níbi iṣẹ́? Ah, baby, talk to me now. Kí ló ṣẹlẹ̀?
Oore ni mo ṣe o. Oore ni mo ṣe, oore ni gún ṣe tó fi pa lórí, oore làkàlà ṣe tó fi yọ gẹ̀gẹ̀ lọ́rùn. Oore ni mo ṣe tó yọ mí lẹ́nu iṣẹ́ báyìí.
Oore.
I'm telling you.
Irú oore ọ̀ràn wo ló ṣe tó gbàjẹ́ lẹ́nu tiẹ̀?
Ó ṣàmọ̀ pé mi là accountant.
Yes.
So gbogbo bówó ṣe ń wọlé tó ń jáde kò ṣẹ̀yìn mi.
Definitely.
Díì tí mo máa ń fi ṣe pẹ̀lú àwọn staff ló kó bá mi.
Deal.
Yeah.
Irú deal wo ni?
Mo máa ń yá àwọn staff ní owó yìí fún personal use wọn.
Owó títí ẹ̀.
Owó company náà.
Owó olówó.
Owó company yẹn mo máa ń yá wọn, wọ́n sáré lò, wọ́n á dẹ̀ dá padà. Látìgbà tí mo dẹ̀ ti ń ṣe kò sí kankan nínú wọn tó default rí. Wọ́n mi ò mọ ẹni tí ó lọ sọ kí nìyẹn fún ọ̀gá, I don't know. Bí mo ṣe wà ní ọ́fíìsì lẹ́nu yìí, ọ̀gá kọ̀ wọlé ni. Ah, mo tẹ́ kí wọ́n nǹkan kan. Wọ́n kàn ní kí n dìde kúrò lórí seat mi ni. Ah, ṣe dẹ̀ dìde, má ṣe take over seat mi yẹn. Wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní check system, check system. Mo ṣe wá rí i pé mo ti yáyàn ní owó kan ní owó yẹn dẹ̀ pọ̀. Ah, kò sí nǹkan tí mo lè sọ. Gbogbo questions tán bí mo kàn ṣe bí òpó ni mo kàn ṣe bí ọ̀dẹ̀ ni. In fact, wọ́n bá mi mú báyìí ni. Ah, police station la wà ní àtàárọ̀. Yes.
Police station. Bámidélé wá dé, ó bá ti pè mí náà.
Ń sọ̀rọ̀ pé mo lè sáré pè ẹ́. Kò easy rárá náà. Ṣáà jẹ́ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ẹni tí mo yá lówó ó rùnà. So ẹsẹ̀kẹsẹ̀ ó wá bó ṣe dá owó yẹn padà. Láì jẹ́ bẹ́ẹ̀, bí ajọ́ bíi 10 ni bá lò láti mọ̀lé.
Ah, Olúwa ṣé o, Olúwa ṣé.
Ọlọ́run, oore tí mo ṣe tó kó bá mi nìyẹn o.
Ọkọ mi, mi ò fẹ́ kó ro ó. Àwọn tí ṣe tiwọn ni. Ọlọ́run á ṣe tiẹ̀. Ọlọ́run á ro oore tó ṣe fáwọn èèyàn, á pèsè iṣẹ́ mi fún ẹ. Ṣùgbọ́n
Èmi sack mi, sack mi.
a ní kó má rò ó.
Ah, Ọlọ́run ọba.
Ọlọ́ṣà, ọlọ́ṣà, ọlọ́ṣà. Ṣùgbọ́n wọ́n ti sùn.
Àwọn ọmọ mi ń kọ́.
Ìwọ náà mò ń dúró dè látàárọ̀ tí mi ò tí ì rí.
Tèmítáyọ̀, ó mọ̀ pé for a while now, nǹkan ò lọ déédéé ní ọ̀dọ̀ wa. Things have not been going as usual and mo kàn try láti manage ara mi and all of that. But mo lérò pé láìpẹ́ láì jìnnà Ọlọ́run á ṣe ojú àánú ẹ̀ wò wá, nǹkan máa padà sí bó ṣe wà tẹ́lẹ̀. Reason tí mo ṣe ń sọ nǹkan tí mo sọ fún ẹ yìí, it's because of your school fees. Ó mọ̀ pé mi ní any problem kí n máa tọ́jú ẹ, kí n máa fún ẹ lówó school and all of that, but as it is, mi ò ní lè san this time around. But ìyẹn ò mean pé mo máa dá ẹ dá o. Mo máa at least try láti bẹ̀ wá 50% of your school fees. Then you can find the rest.
Àǹtí Bọ́lá, mo really appreciate gbogbo nǹkan tẹ́ ń ṣe fún mi látijọ́. Gbogbo ẹ̀kẹ́ ló yé mi torí mi náà mò ń notice ẹ̀ láyé ẹnu ọjọ́ mẹ́ta yìí. But nípa tó wọ́ school yẹn, ẹ̀yin náà mọ̀ pé ẹ̀yin nìkan náà lè ràn mí lọ́wọ́, mi ò ní anybody. But,
Táyọ̀, èmi tí kò kí ń ṣe school fees ni, mo ní máa bẹ̀ wá 50%. Mi ò ní 50% yẹn o. Mo ṣẹ̀ fẹ́ wá kiri ni o, mo fẹ́ mọ èèyàn tí máa pè, èèyàn tí máa lọ bá, tí máa fi fún ẹ. How much more wọ́n tó yẹ pé school fees ẹ ni? No, now you have to do something. Ronú èèyàn tó lè pè, ibi tó lè lọ, ẹni tó lè lọ bẹ̀, kó lè fún ẹ ní 50% ṣùgbọ́n you have to do something this time. Ó mọ̀ pé tí ò bá ní ìjọba kì í jẹ́ kó mú lò. Mi ẹ̀ bá sọ pé kó mú 50% wáyé. Ṣùgbọ́n
okay.
so please, you have to do something so.
Okay, mo ti gbọ́, I'll try.
Pẹ̀lẹ́, everything will be fine. Pẹ̀lẹ́. All right, so ẹ padà máa kàwé mi.
Babes.
Darling, ó ṣe wá ń bí mi.
Ah.
Mo rò pé ó ti máa wẹ̀, ó ti máa múra ni. Ṣé bí òun sọ pé Mr. Ajibade fẹ́ mẹ́ lọ síbì kan?
Yeah.
So why you not dressed?
Babes, mo kàn rò wípé tí n bá débi tí wọ́n fẹ́ mú mi lọ yẹn, kò sí.
Mm-hmm.
Wọ́n máa bi mí pé kí ló dé tí mo kúrò níbi tí mo ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀. Kí ni mo fẹ́ sọ fún wọn? Ṣé mo máa sọ fún wọn pé wọ́n sack mi ni? Mi ò dẹ̀ fẹ́ parọ́ because tí bá parọ́, tó bá find out ńkọ́? Wọ́n á rò pé ìtìjú yìí kí n rọra fi mọ́ ń lé bẹ́ẹ̀ títí tọ́lọ́ máa fi ṣèyanu tí ò ní mú ìtìjú wá. I don't want to ridicule myself.
But for how long ló fi máa jókòó sílé? Darling, o bá ti try wọ̀ náà.
Babes, kò sí kọ́ má béèrè kí ló dé tí kò mọ̀ kúrò níbi iṣẹ́ tí mo ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀.
Yeah?
Wọ́n máa béèrè and I don't want to lie.
So what are we going to do?
Bóyá, I don't know.
Darling, ìwọ ṣe try kó lọ bá Mr. Ajibade. Kó mọ ẹ lọ síbẹ̀ bẹ́ẹ̀ nǹkan tó má dé bí ẹ wà down now. Ǹjẹ́
Babes, kò sígbà tí wọ́n ò ní sọ. Wọ́n á bí mi. And I don't want to do that. Trust me.
Èrò yìí èrò
I don't want to.
ṣé wàá pé máa náà kó sọ fún wa pé, ó lè wá or something.
might not be what you think. Ohun tí mo mọ̀ lè ṣàgbà ohun tí ìwọ kò mọ̀.
Maybe I should do that. You know. Nítorí ọmọ ibi tí wọ́n fi fóònù sí gan sọ.
Your thought
Kí ló
Jẹ́ kí n
towards me
máa jẹ?
wà okay for now.
might not be
No, we're okay. Trust me.
O tún ronú ni.
ohun tí mo
No, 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 no.
Ò ń ronú.
Mi kàn ní appetite ni.
Màá sọ oúnjẹ fún ọ ṣùgbọ́n.
Ó ṣe dẹ̀.
Then we'll eat together.
Ṣáà fẹ́ kí n jẹun ṣá. Ó ṣe.
èrò mi, èrò mi, èrò mi, èrò mi, èrò mi. Gbé mi sọ́kọ̀,
Gbẹ̀lẹ́ ìgbà ṣé ò ń gbádùn?
Báwo ni?
fi mi sọ́kọ̀,
Mo ṣáà wà.
Ò ń gbádùn oúnjẹ gan ni.
ojú tó ti ṣe pinrin.
Ibi tí ẹran yàrá.
Báwo lè ṣe mọ̀?
Ibi tí mo fi sẹ́nu ẹnu very soft.
Ó ṣáà ń gbádùn.
Bẹ́ẹ̀ni, báwo ni nǹkan? Tó ṣáà wà ọ̀fẹ́. Àmọ́ rẹ̀, Irú Abẹ́òkúta ló ti rí.
Báwo lè ṣe mọ̀?
Ṣé mi mọ irú ọ̀dọ̀ wa ni? Máa wo ìyàwó mi.
Pẹ̀lẹ́.
Báwo ni? Ṣé ìwọ náà jẹun?
Gajígají. Mo ti jẹun.
Mo ti ní kó má máa dúró, mi ò ṣọkọ olóṣì tọkọ adé tíyàwó tó jẹ mi ò bá wọn ṣe irú ẹ̀ o.
Mo ti jẹun. Mo ti jẹun, mo kàn jẹun tó tó yìí.
Ó lè wá jẹ tó bá fẹ́ jẹ.
Mo máa gbádùn.
Kò ṣe ìyàwó mi.
Ṣé o máa ń rí eléyìí jẹ ní ibi iṣẹ́ ṣá?
Máa rí jẹ o, máa rí jẹ.
Irú eléyìí gangan.
Ṣùgbọ́n máa rí. Ṣùgbọ́n nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé kò lè dàbí ìtìyàwó mi dandan. Kò yẹ. Àwọn náà ń tíráyò. Nítorí pé ajá ilé olówó olówó.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Wọ́n ń tíra.
Àdìsá, oúnjẹ tí ń lọlẹ̀ fún mi ní ètò kí n lọ gbowó.
Olóúnjẹ lọlẹ̀. Ẹ̀mí ò tẹ̀mí náà kì í jẹ́ kó bó ṣe ṣe ìtì máa jẹ ṣé mi ẹ̀ máa dùn sí.
Ó ti ń lọlẹ̀. Àbí kó tán. Ẹ ò máa jẹ.
Kò ní sọ pé mò ń jẹun ta.
Ẹ ò máa jẹ.
Jẹ́ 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 jẹ́.
Ẹ kí n lè lọ san mọ̀ báwo ni mo gbà kí n lè lọ san gbèsè tí mo jẹ.
Àwọn ló gbà.
Àwọn ìlú gbà ní sọ́mọ̀ ìyá kìnní tó ń tẹ̀lé.
Ló gbà lọ́wọ́. Òfin káwọn bọ ẹran yìí kò sọ̀tù náà.
Wọ́n Àdìsá dá mi lóhùn. Kí ló ń sọ, kí ló ń sọ fún mi ní owó kí n fún mi ní ATM.
Wo ìyàwó mi wo jẹ́ ìjẹun tán, mi ò fẹ́ yọ ẹlẹ́nu, kò sówó kankan bẹ̀.
Kí ló wí?
Kò sówó kankan nù.
Oṣù máa ní kò sówó mẹ́, ṣé o má bàa mi ṣeré irú yẹn mo láìkẹ́. Fún mi ní ATM kí n lọ gbà jáde.
Àmọ́ kí ló máa ń ṣe gan-an? Mi láì bó ṣe máa ń ṣe ń gbà mí o. Wọn ò fún mi lówó oṣù náà. Tó bá fún mi, ìwọ náà mọ̀ pé kò lè tó yìí. Wàá ti mọ̀ tó ń bá ṣe gbé yẹn, wàá ti mọ̀ pé owó ti wà lọ́wọ́. Ṣé mo máa ń ṣàwọn sí ẹ ni? Mo máa ń gbé tiẹ̀ lẹ́nu pé ó yà lọ gbà á. Ó máa mọ nǹkan tó wà ń bẹ̀. Ọ̀rọ̀ yìí obìnrin lágbára.
Àdìsá má gbé yẹn wá. Má gbé yẹn wá o. Oṣù tó kọjá bóyá sọ fún mi nìyẹn. Oṣù mi ò ní gbà.
Àmọ́ ó ní mi lára.
Kí ni?
Àmọ́ tó pé nǹkan tó ń ṣe yìí, 14 years imprisonment ni o. Táyà bá pa mi lórí o. Mi ò láìkẹ́ o.
Ẹ ó máa padà gbójú olójú kú náà ni tó bá fowó lẹ̀, èmi ò mọ̀.
Kí ló dé? Lórí pé kò ní kí mẹ́ àmọ́ ó tún ti bẹ̀rẹ̀ nìyẹn o.
Fún mi létí ẹ̀ kí lọ sọ gbèsè. Dá mi lò.
Àníkò sọ owó bẹ̀ mí ìfẹ́ kó lálàsí lọ.
Èwo ni kí wọ́n lálàá ṣe lọ?
Má dààmú lọ, má dààmú.
Ó wá ń jẹun.
Ṣé kí má jẹun ni?
Ṣé ẹ kó jẹ́ lọ lẹ́nu ẹ̀?
Kí ló dé òfin ní lọ? Ṣé èmi kọ́ mò ń bọ̀ ẹ látọjọ́ yìí?
Ṣé ẹ kó lọ lẹ́nu ẹ̀? Tó bá wá bọ̀ mí kọ́.
Àbí èmi kọ́ mò ń bọ̀ ẹ? Ojúṣe mi mo dẹ̀ ń ṣe mí ṣáà complain.
Ẹ ó ṣojúṣe ẹ̀ mọ́ látọ̀ṣù 2.
Wọ́n fún mi lówó oṣù.
Fòkùn.
Ó dẹ̀ wò gbà. Ọlọ́run help ẹ kò help èmi náà. Ṣé ìyẹn tún jẹ́ nǹkan bàbàrà?
Ó yẹ pẹ̀ lórí èlò ló kó fún mi.
Mi ò like ẹ o, mi ò like ẹ o.
Mo ò ní lọ sọ gbèsè tí mo jẹ́lẹ̀.
A máa san fún wọn kó farabalẹ̀, a máa san.
Níjọ́wọ́, àwọn èèwọ̀ ló ń ṣe lálẹ́.
Gbogbo ẹ̀ náà ló lèyàn máa ṣe kí ni o tó jẹ́ kó máa ro tọ́ náà mọ́ ìyàrá lẹ́kọ̀ọ́.
Tó bá gbé sẹ́nu, tó bá gbé sẹ́nu Ẹ níbo?
Máa gbé o, èmi á gbé o. Àmọ̀rí, òun gbá ẹran padà lẹ́nu ọkọ ẹ̀.
Níbo? O ti ń ya wèrè.
Àmọ̀rí, ṣo mọ oríkì ilé wa ṣá?
Orí kìbò.
Ajínasẹ̀ tí ń jẹun ajígbọ́n ni ni.
Kò ní dá fún ẹ pẹ̀lú ajínigbọ̀sẹ̀ lórí burúkú tó jókòó síbi tó lọ́sẹ̀. Fún mi lọ́wọ́ kí n lọ fọwọ́ padà jọ.
Àmọ̀rí èmi.
Ta ni ẹ́? Ṣé o fẹ́ wọn bẹ̀ ṣeré ni?
Àmọ̀rí, ó na ọkọ ẹ nídìí oúnjẹ.
Ta ni? Ọkọ wèrè wo?
Ìwọ na ọkọ ẹ. Jẹ́ ìjẹun tán, wàá bá mi bẹ̀.
Ọkọ wèrè wo? Nǹkan tó fi ń jọkọ. Ẹ́ tó bá gbé. Yìí tó fi ń jọkọ ti gbà lọ́wọ́ ẹ̀. Mo dá mi lẹ́kọ̀ọ́ fún mi lọ́jọ́.
Lórí pé mi fún ẹ lọ́wọ́ Àmọ̀rí.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ó máa di sámọ́.
Àdìsá wo?
Olókun ọ̀la.
Mo ti ṣó fún ẹ lóṣù tó kọjá, oṣù mi mi ò gbà.
Àmọ̀rí má máa ṣe báyìí.
Lọ́dún lọ́jọ́ kò dá mi lò, mo fẹ́ jẹ́ kí ni?
Má máa ṣe báyìí.
Daddy, tí n bá sọ pé mi ò rí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí, irọ́ ni mò ń pa. Gbogbo ẹ̀dẹ̀ ló yé mi. But exam ti fẹ́ bẹ̀rẹ̀ ní school, mo dẹ̀ sì sanwó school mi. Ẹ mi ò bó ti jẹ́ pé school fees lásán lẹ fún mi, máa sort out nǹkan tó bá kù fúnra mi. Ẹ jọ̀ọ́.
It's okay. No. My one person wishes, okay?
Okay, sir. Thank you.
Daddy, they said we should not come to school tomorrow.
Why, are you on holiday? She better party meet and break me.
They said the debtors shouldn't come to school. If not, they will chase us out of the classroom.
Debtors.
Ifemi, see, don't.
Oh.
Hmm? You are not a debtor. Hmm? I know it's that your auntie, Miss Blessing, that said so. Abi? Mm. I'm going to talk to your proprietor. Hmm? You'll go to school. All right?
Thank you, Mom.
Oh, you're welcome, my darling.
A ní mi ò ṣe. Ṣé ọkùnrin tó bá lówó lọ́wọ́ lára ẹ̀ mú? Olórí burúkú oníṣe. Ṣé àwa?
Kọ́lọ́ má má fìyà, kọ́lọ́ má má dààmú èèyàn lórí ẹrù ẹ o, lórí property mi.
Ẹ pírọ́pátì wo?
Àmọ̀rí ìwọ, àbọ̀ bá mi sí ẹ̀ ní.
Pírọ́pátì wo? Wọ́n ṣèwọ́ gangan.
Àmọ̀rí ṣe wọ́n kókó tẹ́ fún mi.
Wọ́n lọ gbọ́.
Àmọ̀rí, Má bẹ́ẹ̀ fa wàhálà o.
Ẹ̀kọ́ ẹ̀ ti sọnù tipẹ́tipẹ́ gidi láti gbà wọ́n.
Ẹ̀tọ́ tèmi sọnù. Má jẹ́ kí Ọlọ́run bínú sí mi o.
Ọlọ́run àbí kó bínú sí ẹ.
Because normal thing mo fẹ́ ṣe fún ẹ o.
Tó bàbá ẹ̀kọ́ lọ bínú sí ẹ lọ kówó wá.
Mo help ẹni o.
Ẹ̀pù mi lórí kí ẹ̀pù mi pé kí ó pọ̀ ń ta ò ní láti ẹ̀pù mi.
Mo help ẹni o. Àmọ̀rí, jẹ́ ká wọlé. Àmọ̀rí, jẹ́ ká wọlé. Àmọ̀rí, jẹ́ kí a wọlé ká lọ ṣe normal thing.
Wọlé wo nọ́mbà kí ni?
Àmọ̀rí, tí kìíní bá fi yọ lórí ẹ̀mí mi. Ah! Àmọ̀rí, ẹ̀yìn ro mí o. Ẹ̀yìn tí ro mí o. Inú rẹ̀ ti fẹ́ ọwọ́ ìsàlẹ̀ inú náà ti rún mi.
Wèrè.
Àmọ̀rí, tí ò bá jẹ́ ká tí kìíní bá yọ lórí màá bẹ̀ kó wàhálà o.
Wàhálà wo ló fẹ́ bá mi kò? Kówó wá fún mi.
Owó lèmi máa fi ṣe nǹkan ṣé o mọ iye owó tí mo fáwọn parents ẹ̀ ṣá. Àmọ̀rí lórí àdìgbò. Àmọ̀rí, màá rẹ̀ pẹ̀.
Gàjí fi mí lẹ̀ o.
Àmọ̀rí, Àmọ̀rí, mi níwọ̀ pé rape ẹ̀ṣẹ̀ ní Nàìjíríà o.
Gàjí fi mí lẹ̀ o.
Màá rape ẹ o.
Rẹ́pù bo.
Màá rape ẹ o. Ó yá, jẹ́ àwọlé, jẹ́ àwọlé.
Fi mí lẹ̀, fi mí lẹ̀, fi mí lẹ̀ jọ.
Àmọ̀rí, òun tì mí, òun tì mí.
Fi mí lẹ̀ kó ṣì kó mi bá ìjọ ẹ.
Àmọ̀rí, tí kìíní bá yọ lórí ẹ̀mí mi, tí kìíní bá fi yọ lórí ẹ̀mí mi, màá dì pẹ̀lú ẹ o.
Kí ni?
Tó bá fi kúrò lórí ẹ̀mí mi, Àmọ̀rí, Àmọ̀rí, kémi kò jù.
Kí ni kí ni? Kó ṣì kó mi ò ṣe mọ́. Lọ́gbọ́n wá owó ni mo fẹ́. Ṣé ẹ̀tọ́ rẹ̀ dìde ò lójútì? Ṣọ́kọ lélẹ́yìí. Ṣọ́kọ ní àwọn kan.
Èmi lọkọ, èmi lọkọ.
Ò lójútì. Ò wúwo torí ẹ̀ pé rárá kó ṣì kó mi.
Jẹ́ n sọ̀rọ̀.
Kó rí burúkú kó mi bẹ̀rẹ̀. Má fọ ọkọ mi o. Ta ni? Mo fẹ́. Mo gbọ́, mo gbọ́. Mo tún wé tiẹ̀ mẹ́ mo náà wo owó bẹ̀ kò sówó bẹ̀ ó ti kó fọ́bìnrin.
Mi kó fóbìnrin.
Kó ṣì kó mi.
Àmọ̀rí, má ṣe bẹ́ẹ̀. Ṣé ìdúró ẹ̀ mo ṣe wá fọwọ́ kàn ẹ́?
Má fọ ọkọ mi o, má fọ ọkọ mi o.
Òun béèrè lọ tèmi pé who is that animal? Nítorí pé mo kàn fọwọ́ kàn ẹ́, ó ní who is that?
Ẹ ta ni?
Ó dá Àmọ̀rí. Gbogbo ìgbà tí mi àti ẹ̀ṣà àtijọ́.
Má tún má là kíní mọ́ mi, má là sí mi ní.
Àmọ̀rí, Àmọ̀rí bẹ́ẹ̀.
Kó ṣì kó mi jọ.
Àmọ̀rí bẹ́ẹ̀ kí n yọ lórí ẹ̀mí.
Kó yọ.
Ọkọ mi fẹ́ràn mi, ọkọ mi fẹ́ràn mi, òun ló délẹ̀ sí. Mo sọ fún ẹ wípé èèyàn máa ń fi ẹ̀yìn ẹsẹ̀ tilẹ̀ ni, èèyàn máa ń pọnmi sílẹ̀ dògbẹ ni, torí pé bẹ́ẹ̀ ni ti rí ọ̀la ò rí bẹ́ẹ̀, òun ló mú babaláwo dífá ojoojúmọ́.
Màmí, ṣé bí mi wá ni? Ẹbí mi kọ́ náà. Ṣé bóun sọ pé kí n má ṣiṣẹ́? Ẹ̀yin lè dẹ̀ máa sọ fún mi pé kí n má gbọ́ ọkọ mi lẹ́nu. Ẹni ọbẹ̀ tí baálé ilé ò kì í jẹ, ìyáálé ilé ò gbọ́dọ̀ sè é. Ó lè jẹ́ kí mi gbà sí lẹ́nu.
Ṣé irú nǹkan tí mo wá ń sọ nìyẹn? Mo ní kí a fọwọ́ wọwọ́, òun lọ́wọ́ fi mọ́. Àjèjì ọwọ́ kan kò gbé ẹrù dórí ẹ́, òun ló délẹ̀ tán sí. Ó wá, ó ní kí n wá fún yín lówó tẹ máa fi sanwó skul. Jọ, tí mo bá yá yín léléyìí, ṣé mo tún máa yá yín ní míì tó tún bọ̀ ni?
Màmí, tẹ́yin bá ro gbogbo ẹjọ́ ilé mi lórí, kí lẹ fẹ́ káwọn ará àta máa sọ?
Èmi ò sọ̀rọ̀ sí ẹ, òótọ́ ọ̀rọ̀ mò ń sọ fún ẹ. Èmi ni mo lè bá ẹ sòótọ́ ọ̀rọ̀, èmi lèmi bí ẹ, mi ò dẹ̀ lè ṣe àbòsí ẹ. Ará àta kan ò lè wá kó wá sòótọ́ ọ̀rọ̀ fún ẹ tó kọjá èmi tó ti ara ẹ̀ jáde. Ó kàwé náà, gbọ́n pálí ẹ kí wọn náà rankọ ẹ lọ́wọ́ ẹ́. Ah.
Ṣé mo fẹ́ sábà kò fọwọ́ tó yìí pé mo fẹ́ jáde?
Ẹ wọ àwọn onígbèsè tó fẹ́ jẹ lẹ́rùn báyáká, ẹ wọ àwọn onígbèsè tó fẹ́ jẹ lẹ́rùn, ẹ̀sán wo yín ò pàápàá ẹ wo wí tó.
Gàjí, ṣé mi ló ní gbèsè? Èmi ló ń kọ níbú.
Mi ò kọrin bú yín o. Mo ń ṣe rìhásà orin fúnra tèmi ni o. Mi ò fọrin kan bú yín o. Ṣùgbọ́n tó bá dàbí ipò fẹ́ ṣe kíní, ẹ kàn bá mi gbẹ́jọ, ẹ ṣe necessary, ẹ ṣe normal.
Ẹ̀ẹ́ ó ní mo ṣe wá sọ fún ẹ pé kò fọ mọ́tò látàárọ̀, tọkọ̀ tó fọ́ tó wá dó síbẹ̀ yẹn tó ń kọ́ níbú mi. Gàjí.
Ọ̀gá, ok, ẹ expect pé kí n fọ mọ́tò yìí.
O lè fọ mọ́tò mi.
Kí ni reason màá ṣe fífọ̀? Àmì ò lè fọ́ náà. Ẹ mi gbàdé ti jẹ mí lówó náà. Ó ti do over 5 months báyìí nsìn, but mo kàn mú mọ́ra, mo mú mọ́ra. Ẹ sáwọn kí mo ń fọ látọjú ẹ gbé jáde bẹ́ẹ̀, ẹ gbé jáde, wọ́n mọ̀ pé neat náà, ẹ gbé jáde bẹ́ẹ̀ lé ní, ẹ jẹ́ kán rí pé dọ̀tí lé ní. Ṣé ẹ̀yin ò dọ̀tí pọ́ọ̀tù tèmi lé ní? Ṣé ẹ̀yin ò dọ̀tí pọ́ọ̀tù tọ̀dọ̀ mi lé? Ẹ dọ̀tí bẹ́ẹ̀dì mi náà. Ẹ dẹ̀ believe pé gbogbo ẹ máa lọ smoothly, kò possible now.
Ìyẹn ló wá fi mú ẹ má fọ mọ́tò tí mo ní kò fọ.
Mi ò lè fọ́ o, mi ò lè fọ́ o.
O lè fọ mọ́tò.
Mi ò lè fọ́ jẹ́ ẹ̀yin yọ mí lẹ́nu, ẹ̀yin
Gàjí, èmi ló ń pariwo mọ́.
máa sọ sí mi o, ẹ̀yin yọ mí lẹ́nu, ẹ̀yin yọ mí lẹ́nu, ẹ̀yin sọ mi o.
Gàjí, gàjí, ṣé kí n tó ẹ ni? Ṣé o gbọ́ tí wọ́n tẹ ọ̀rọ̀ látàárọ̀ ni?
Mo gbọ́, mi ò dáhùn ni.
Nínú ṣígẹ̀tì fún mi. O gbọ́.
Mo mọ̀ máa wà ní.
O mọ̀ àṣígẹ̀tì fún mi.
Yes. It is uncalled for now. This is uncalled for. Ó ṣe ẹ jẹ mí lówó ni.
Darling.
Mo sọ pé kí Gàjí bá mi fọ mọ́tò kí n tó jáde, pé mo fẹ́ lọ síbi kan. Jẹ́ kí n kàn tiẹ̀ wá sure pé bóyá ó ti fọ́ or not. Mo ṣe débi àti mo ní kí ló dé tó fọ mọ́tò yìí? Kò sí èbú tí Gàjí ò bomi tán. Kò sí èbú tí òbí ó fọpọn nípa gbà yálà ya mi pàápàá.
Ọ̀gá, èmi bú yín.
Èmi bú yín, kò dáa. Alábòsí làwọn èèyàn o, kò dáa o. Gbogbo ẹ kò kí lè parọ́ fún mọ́ mi fún.
Ọkọ tèmi alábòsí.
Ṣùgbọ́n ẹ má bínú, ṣùgbọ́n ẹ kọ́ lọ́n bá ń fọrùn kẹ́ barista. Wọ́n ní pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ táwọn náà ní pọ̀ pa yìí, ẹni tó bá ti fọ́n sí lára kó lu hypo or anything kó fi tún bẹ̀ ṣe. Ẹ tún necessary thing ṣe, normal thing ẹ ṣe tí ò ní máa fa all this hulabaloo.
Gàjí, sórí ẹ̀ dàrú ni?
Yeah.
Ṣó dáná lórí ẹ̀ ni?
Rárá mà.
Ṣé ọkọ tèmi ni wọ́n sọ di igbá ìwọlẹ̀? Ọkọ tèmi ni wọ́n sọ síbẹ̀?
Ah.
Dálì, kí lè bá ọdún gbọ́lẹ́bù iná?
Madam, mi ẹ má bínú, mi gbọ́dọ̀ sọ pé rude. Ọkọ yín.
Mi.
Ṣé ọkọ yín jọ́ lọ́rùn ni? Ṣé àwọn jọ́ lọ́rùn ni? Ẹ wá ní pé ẹ wò, ẹ wá o, ẹ wá o, ẹ wá o, ẹ wá o, ẹ wá o. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o.
Kí ni?
Ẹ fún mi lọ́wọ́ mi ni. Ṣé ẹ jẹ mi lówó ni? Ó ti lé lóṣù 5 sí náà. Ẹ dẹ̀ tún béèrè pé kí ni, ṣé ẹ̀yin ò mọ nǹkan tẹ́ ń ṣe? Tí bá wọnú ilé báyìí, ìyàwó mi ò jẹ́ kò jẹ́ kiri mú mi. Níjẹta, ẹ ṣáà mọ̀ kó jòrò madam. Ǹjẹ́ mo dẹ̀ délé, mo ti jẹun tán. A dẹ̀ bọ́ sínú ilé, ǹjẹ́ kí n ṣe normal ó ti yé náà táwa ọkùnrin máa ń ṣe. Ó ní kí n mówó wá, mo lé mi, kí èmi mówó wá fún normal thing tí mò ń ṣe. Àbò fẹ́ stupid ṣá. Kò sí ìgbà tó bá mi fà tán. At the end of the day, ṣé àwọn pé kò gbà fún mi madam? Kí ni mo wá fẹ́ sínú ilé fún? Táǹ tó yẹ kí n lọ́ra, mi ò rárá nà. Ẹ dẹ̀ rò pé ó normal bẹ́ẹ̀. Irú ayé wo lè wá wá? Màá ti lọ látàrọ, màá ti lọ tiri bọ̀ kí n dẹ̀ délé ká fi àwọn kìíní ṣeré, èèyàn rí ẹni tí ṣeré, ẹrù kò easy ni. Kò easy now.
Okay. Gàjí,
Yes ma.
ìwọ ni màá bẹ̀ pé kó má bínú. Àmọ́ mo fẹ́ kó mọ̀ wípé kò ń rí báyìí tẹ́lẹ̀ o. Ìgbà míì kí oṣù tó parí gan, á ti sanwó oṣù fún ẹ. Ó dẹ̀ tún máa ń béèrè pé ńgbà mí pé ká fún ẹ ní owó 2 months tí a dẹ̀ máa ń kólé ẹ lọ́wọ́ pẹ̀lú ẹ̀gúnjẹ náà pẹ̀lú. Ẹ mo fẹ́ kó gbà wípé ó rí báyìí ni. Ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà a máa sanwó oṣù ẹ̀.
Wẹ́ ojú ló ń rojú ṣàánú. Ṣèbóhùn ọ̀rọ̀ ṣàlẹ̀yìn sọ yìí ló tún tutù ní máìdè èèyàn yìí. Wọ́n dán wọ́n ń bragado. Wọ́n tún fẹ́ wọlé nìyẹn. Kọ́ńtì ẹ̀ má lè sọ pé Gàjí o, sorry. Wọ́n tún fakọ wọlé. Ọjọ́ mélòó la fẹ́ ṣe gbogbo yẹn dà? Kó dáná. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ máa ẹ má yẹ kó tún pẹ́. Gbogbo ìtẹ́ tún sọ kalẹ̀ ẹ̀ ń sìn náà kò sí pé Gàjí tí ẹ gba oṣù kan nínú ẹ̀ náà. It's coming lẹ̀ tún fi mí sí. Kó dáa, it's coming, it's coming, it's coming, it's coming. Kọ́kọ́ náà ṣàánú wa. Àwọn kan ti sọ it's coming ẹ̀ náà pé àwọn máa dé, àwọn máa wọn ò tí ì dé dìsìn.
A kì í ṣèkà, tó bá wà nílẹ̀ á fún ẹ. Bọ́ fún mi ní time,
Bíi táìmù wo ni kí n fún yín dàbà yìí? Ìyẹn màá sọ fún ìyàwó mi lè.
kò ní pẹ́. Ẹ máa ṣètò ẹ̀ ṣùgbọ́n.
Kò sí wàhálà.
Ṣé wàá ṣàlè ṣí gate fún mi sí?
Ojú ló ń rojú ṣàánú.
Ẹ wá ṣe.
Kò tẹ́ máa ro tọ̀dọ̀ mi náà. Ẹ máa ro tọ̀dọ̀ mi, ara mi ti kún.
Mo ń rò.
Kò síbi tí wọ́n fẹ́ lọ dà sí náà. Tí wọ́n bá tún máa pa àwọn ọmọ wèrè táǹsì, ìyẹn á sì fún mi bí 500. Ibo dẹ̀ ní 500 ọ̀hún wà.
Wá bá mi ṣí gate Gàjí, bá mi ṣí jọ.
Ẹ lọ gbé mọ́tò wọlé.
Darling, kí ló dé? Ó sùn ni. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Má ṣe o. Irú lòun ò tẹ́rí. Àfìgbà tó ń dókè mẹ́sì tó ń pè òun lẹ́gbọ̀n.
Kí ló ṣẹlẹ̀?
Eré gbẹ́dúnlẹ̀ ó pè lọ́lẹ̀.
Kí ni?
Èmi ni Gàjí insult. Torí pé mi ò rówó oṣù ẹ̀sán. Ó kọrin bú mi. Ó ń dọ́gbọ́n pòwe mọ́ mi. Èmi Gàjí. Ah, má ṣe. Gàjí tó jẹ́ pé mo mọ nǹkan tí mo ń ṣe fún un. Torí pé wá sáfẹ́rẹ́ díẹ̀ lọ́wọ́ mi sí. Gàjí ń sọ̀rọ̀ sí èmi. Èmi Gàjí ń bà mí nú jẹ́.
Darling,
Gbogbo nǹkan tí Gàjí sọ sí mi.
darling,
Gàjí tó yẹ pé tí n bá rówó oṣù ẹ̀sán fọ́dúndí ọdún kan kò yẹ kó sọ̀rọ̀ ní oore tí mo ti ṣe fún. Kí ló dé táwọn èèyàn máa ń gbàgbé náà?
darling, I want you to calm down. Ọ̀rọ̀ Gàjí dàbí ọ̀rọ̀ ẹni àná lára ń ta. Ara ló ń ta. Ó ṣàgbọ́n gbogbo àlàyé tó ṣe sílẹ̀. Pẹ́pẹ́sẹ̀ ọmọ mẹ́fà lòún gbọ́ bùkátà òun. Ó ní ẹ̀ tó bá fẹ́ súnmọ́ ìyàwó òun, Ìyàwó wọn kì í gbà torí pé òun ò lówó lọ́wọ́, òun ló jẹ́ kó máa kanra mọ́ wa. Àná àṣe wọ́n ní orí pẹ́ aṣiwèrè gbàgbé lọ́rọ̀ ẹ̀.
A ó gbàgbé.
Yes, I know.
Ah, Gàjí gbàgbé. Tí Gàjí ò bá gbàgbé, olórí burúkú yẹn á mú ọ̀rọ̀ á máa sọ sí mi.
Mm-mm.
Bó jẹ́ ṣe wà yẹn, Ọlọ́run á jẹ́ kí n rówó oṣù ẹ̀sùn, ó máa kú òǹbí ni.
Yeah. Mm-mm, darling, calm down.
Mo ò mi ò ní ok.
Calm down, say.
Gàjí.
Yeah. Ó kàn ṣe ọmọ lóòkù báyìí ni. Èmi nígbàgbọ́ pé láìpẹ́ láì jìnnà, everything máa wà okay lágbára Ọlọ́run.
Kó yà wá òkè ni o.
Ó máa wà okay.
Ah, babes, kó yà wá kọ́ lọ́n kó gbàdúrà mi kó wà òkè o, kó dágbàdà padà sí rere fún mi o.
Ọlọ́run á gbà bẹ́ẹ̀ ni lágbára Ọlọ́run.
Ah,
Ò ní tẹ́ lágbára Ọlọ́run. Sí, sí, sí. Honey, mi ò fẹ́ kó máa ronú o.
Gàjí, Gàjí sèmi, Gàjí sèmi.
Hey, bá mi.
Bó dẹ̀ ṣe wà yẹn gbogbo nǹkan tó.
Bá má ṣe pé, má ṣe pé. Mm-mm. Mm-mm. Just calm down.
Ok.
Alright? Everything máa wà okay.
Bó ṣe sọ yẹn kó wà òkè kí n má fi ìrònú para mi.
No, no, èmi ò fẹ́ o. Èmi ò fẹ́ ronú o. Èmi ò fẹ́ ṣoògùn high blood pressure. Mo fọlọ́run bẹ̀bẹ̀. Please.
Ojú tó ti ṣe pínrín,
Yes, yeah, so.
No, màá sùn tí wọ́n bá ti kú.
A ní oṣù mo fẹ́ lọ tọ̀ tẹ́lẹ̀ ni, but I can't leave you like this.
Lọ lọ ìjà rẹ̀ má rí.
No, no, I'm not. I'm not. Yeah.
What is
Lọ ìjà rẹ̀, babe.
Mm-mm.
love? Is it no trust?
Adjust that rice, please.
Ok.
Okay, darling.
Kí ló wá dé
Come, come, come here.
tó finú pamọ́?
Come here.
Lọ ìjà rẹ̀ náà.
Come here.
Èrò mi,
Ṣé fẹ́ máa ṣe mí bí bébì mi sí mi nìyẹn?
Baby, me, come, come.
èrò mi,
Ah, olórí burúkú ni Gàjí o.
èrò mi, èrò mi.
I must say this. This is an august visitor. Ṣé nígbà tí mo gbọ́ pé dùn mí nínú ń bọ̀? Ah! Mo lẹ́ni tó ń dùn mí nínú. Mo ní láti pe onílù. Mo pe olórin, wọ́n bẹ̀rẹ̀ sí í kọrin, mo jó, mo yọ̀ pé ah, dùn mí nínú ń bọ̀ lọ́fíìsì mi. Ah!
Ọláyẹmí, èwo làbọ̀rọ̀ gba onílù gbé ajó torí pé mo ń bọ̀ lọ́fíìsì.
You know, it's so sad pé o mọ iye rẹ̀. O mọ value tó ní, ó dẹ̀ máa ń dùn mí gan. O mọ wípé Ọlọ́run specially mọ̀ ẹ́ látọ̀run wá ni. Ah! Ẹni yìí ni ẹ o.
Ayẹmi, please let's be serious here, please.
I'm serious.
I need your help, that's why I'm here.
Well, okay. So what could that be? Because nínú tí mo mọ̀, sometimes I will send you message, it will take you like a month to even read. O tẹ̀ kí n reply. So all of a sudden ló kàn pé mi. Mo dẹ̀ mọ̀ pé o lè dédé wá without something tangible.
Mo fẹ́ kó o gba ọkọ mi síṣẹ́. As in employ him, please.
Oh, wait, you told me to be serious, and I've been serious, but now you're joking.
I'm not joking, I'm serious.
Really? Kí n gba ọkọ ẹ síṣẹ́. Ṣùgbọ́n ọkọ ẹ níṣẹ́ tiẹ̀, kí ló fẹ́ wá ṣe ní ọ́fíìsì?
Ṣé o fẹ́ fi mí ṣe yẹ̀yẹ́ ni?
No, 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 mi ò fi ẹ́ ṣe yẹ̀yẹ́, but ṣùgbọ́n ọkọ ẹ níṣẹ́ tiẹ̀.
Tí ọkọ mi bá níṣẹ́, ṣé màá sọ wípé kó bá mi gbà síṣẹ́ ni? I won't be here tó bá níṣẹ́ now.
Okay, I get your point, but Dominino, I'm sorry. I may not be able to help you.
You can help me?
No.
Okay, no problem.
No, no. Má bínú, Dominino, Dominino. You know, I don't like to see you this way. But the point is, what now? Ọkọ ẹ mọ̀ pé mi àti ẹ ti fẹ́ra rí.
No, Naomi, that was in the past.
Past?
Yes.
It's not just past. Ìgbọ̀nsẹ̀ kékeré tí àwo gbẹ̀gìrì, ẹni ká nínú ká máa jẹun lọ. Tí ojú bá kún bẹ́ẹ̀, ṣọ̀kan lè kún bẹ́ẹ̀. Wọ́n ní afẹ́niláyọ̀ ń fojú rẹ̀ wò ni. Tí mo bá gba ọkọ ẹ̀ síbí, ó léwu fún ọkọ ẹ̀, ó dẹ̀ léwu fún mi. Ojú olúfẹ́ máa fi wẹ̀. Or you think I don't have feelings for you? Dominino, the point is, mi ò lè gba ọkọ ẹ̀ síṣẹ́.
Okay. You can help me?
Okay, Dominino, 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 please, please. It's a fact.
All right. No problem. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you.
Dominino, you know I don't like to see you this way.
Okay, fine. Mi ò ní gba ọkọ ẹ̀ síṣẹ́. But at least I should be able to help you. No, kò sí vacancy níbí. But for you, I should be able to squeeze something out. Then they'll pay you handsomely. So that while you help family pending the time, tọkọ ẹ̀ máa fi ríṣẹ́. But as for your husband, hell no.
Okay. I'll call you.
I think I should get a smile for what I just said.
Let me, I'll call you.
Okay, I'll be expecting your call.
All right, thank you.
Should I walk you out?
No, thank you.
Èrè omi, èrè omi,
Thanks, I'm fine.
Really?
èrè omi, èrè omi.
Thank God for my life.
There's nothing bad.
Oh.
I mean, a lè máa fi yẹn keep body and soul together títí tọ́lọ̀ máa fi ṣògo.
Oh.
It's okay.
Oh.
Ó better ju kakọ̀ wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ó ṣe ah, mo rò pé ó máa disagree ni.
Well, tí bá rò dáadáa kò yẹ kí n gbà. But mo sọ pé èmi àti ẹ understand ara wa dáadáa. And that matters. Ìyà ò jẹ́ rí ológbọ́n, ta ni tíṣà tó kọ ẹ̀? Ọlọ́run máa fi ìyà àtijọ́ wá síbi tó nira. But all in all, I trust you. Trust me. I trust you.
Oh, darling. Thank you so much for the understanding. Thank you.
It's okay, darling.
Thank you.
But come to think of it, ex ẹ̀ tó ń sọ yìí, ìgbà wo ni wàá tẹ reconnect? I mean, àbí ẹ ṣì ń keep in touch láti ọdún yìí ni? What's that?
Bámidélé,
What was it?
ṣé ò ń jowú ni?
Mi ò jowú, of course, mo kàn ń.
Ọkùnrin àtowó.
Come on, stop it, jọ̀ọ́. Ṣówó nìyẹn ni.
Hey! Sí, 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 sí.
Ìyẹn ń ṣòwò now.
Owó ni ẹ.
Oh.
Ṣórí, ká tó marry ẹ, lèmi àti ò ti ríra.
Yeah.
And the last time tèmi àti ẹ tún ríra was at a party like 7 years ago. Ó dẹ̀ gba nọ́mbà mi, mo dẹ̀ gba nọ́mbà ẹ̀. And bóyá maybe in 6 or 7 months, ó kàn lè send message àbí kó pè mí kó sọ pé ṣàlàáfíà mo wà, family nǹkan, that's all. And you know me now. Mo mọ̀ pé ibi tí wọ́n bá ti sọ wípé ó dàárọ̀, mi kì í sọ wípé ẹ káalẹ́ ńbẹ̀. That's me. Ojú kan làdá mi ni.
Babes,
Darling.
ṣe rí gbogbo ẹ̀ gbogbo ẹ̀. Mo kàn wà understanding. Pé ó tiẹ̀ gba nọ́mbà ẹ̀ pé ẹ tiẹ̀ ń kíra, I mean, kò go well o. Ṣàṣà lọkùnrin tó lè gbàrú ẹ o. Tó èmi mi lè fi àwọn mi báyọ̀ ṣeré rárá.
Bámidélé, èmi náà lè fi ẹ́ bá anybody ṣeré.
Ah, well, ẹ mọ̀ pé obìnrin tiẹ̀ ni ìwọ tiẹ̀ sì lè fara mọ́.
Yeah. Àná ẹ faramọ́ kí ni?
Ẹ́
Faramọ́ kí ni? Èmi ò lè faramọ́ anything o. Ah.
it's alright. Alright, mo ń bọ̀.
Ah, gbọ́dọ̀ lọ.
Mo fẹ́ lọ ronú pé ex-boyfriend ìyàwó mi ló fẹ́ràn wa lọ. Anyway, sweetie, I must be sincere. I trust you. I trust you.
Oh, thank you.
And I'm sure you won't disappoint me.
Hey, láíláí. Ah.
It's okay. No problem. Kò sí nǹkan tó wrong nínú ex yẹn kó ràn yàn lọ́wọ́. It's okay. All right. Baby.
Hey, darling.
Ah, yeah.
Mm-hmm.
Are you okay?
Yeah, fine.
Baby, baby, come on. Mo láti wá máa lọ síbi iṣẹ́ ńsìn.
Ah, why?
Please, this is your first day at work. Kò yẹ kó late.
Yeah, no, torí pé mo ṣe gbaṣẹ́ omi pé kí n má ṣojú ìṣe mi gẹ́gẹ́ bí ìyàwó now. It is my duty láti prepare breakfast and that's what I'm doing.
Baby, I'll take care of myself. I should be mo mọ́nà dání.
Ah, darling, no, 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 Torí pé mo gbaṣẹ́ ọ́fíìsì, kò túmọ̀ sí pé kí n má ṣojú ìṣe mi gẹ́gẹ́ bí ìyàwó now.
I'll take care of myself, darling. Come on, come on, stop. At the same time, kò yẹ kó late débi iṣẹ́ for the first time.
Yeah, but it is also my duty láti prepare breakfast and that's what I'm doing.
I appreciate you, darling. But please, leave for work now.
Mm.
Please, darling, come on.
You sure you'll be fine?
Yeah, I'll be good. I'll be good.
Baby, I'll be back.
Yeah.
Má pẹ́ tí bá ti dé ọ́fíìsì ṣùgbọ́n. All right, darling, love you.
All right, darling. Love you too, yeah.
Yeah, baby.
Yeah, I'm fine. I'm fine. I'm fine. I'm fine. Go, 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 see.
Kò ṣe.
I'm fine. Come on.
Jẹ́ kí n ṣe tán náà.
Má lọ síbi iṣẹ́. Come on, darling.
I'll call you.
All right, darling. Take care.
All right, darling, bye.
Yeah, bye. Tamátàsí.
Tayo, ṣé ibo ni yellow traveling bag mi wà?
Cynthia ló wọlé tó wá gbé lánàá.
Cynthia wá lánàá wá gbé báàgì mi. O ò dẹ̀ dí mi fit láti call mi, ọkọ̀ send mi ní text pé èèyàn kan fẹ́ gbé báàgì mi, ṣé kó gbé.
Mo bí ó ti sọ fún yín ni.
Ó sọ fún mi wo, ó sọ fún mi wo, ṣó sọ fún mi pé òun sọ fún mi gbà tó dé bí báyìí. Báwo ni Cynthia ṣe máa ń ṣe báyìí náà? Báwo ni Cynthia ṣe kàn máa wá tó máa gbé báàgì mi for what?
Bó ṣe bí báyìí máa ń wá nìyẹn tó máa ń wọlé tó máa ń mú nǹkan yín.
Ṣebí bó ṣe máa ń wá nìyẹn. Ṣebí bó ṣe, oh God, kí ni mo fẹ́ gbé lọ lẹ́sìn? Mo ṣọ́ra ẹ̀ o, ṣọ́ra ẹ̀ o, kọ́nà ìbá lè ṣọ́ orí ẹ̀. Next time ní ọ̀kan bá wá gbé nǹkan mi, sọ fún wọn pé ẹ jẹ́ kí n pè wọ́n ná. Kò ń ṣòro má kí n ṣo ní báàgì tó máa yá. Oh my God, báwo ni Cynthia? Ah! Oh, kí ni mo fẹ́ gbé lọ lé?
Hello, mommy's home. Hi, darlings. Oh, my baby. Oh, ọkọ mi, how are you? Ah, kí ló ṣe ara ẹ wọ̀n?
Nǹkan kan ṣe ò ṣe bá assignment ló ń ṣe látàárọ̀. Nǹkan kan ṣe.
Ṣé ìjọba ti ránjú mọ́ mi ṣá?
Mi ò ránjú mọ́.
Ayé darling. Oya, gbà lọ́wọ́ mi. Mo ra nǹkan wá láti ọjà. So kò wọ kitchen, kò máa bẹ̀rẹ̀ sí ní sè.
Okay.
Huh? Where's your dad?
He's upstairs.
Oh, really?
Yes. All right.
Okay. Ah, honey.
How are you?
Hi, baby.
Good, you?
I'm fine.
About there.
Good. Eh, pẹ̀lú ọkọ mi.
Yeah, ṣe dà.
Ṣé lè wà boring fún ẹ ṣá?
No, it's okay. At least Bọ́lá wà nílé. Tó bá jẹ́ pé mi àti Ìfẹ́ nìkan la wà nílé ní stranger ni mo bá wà nílé yẹn. Hope you're good.
Well, I'm back home now.
Thank you very much.
Mo tẹ̀ ti ra nǹkan wá, so mo ti gbé fún Bọ́lá. Ó ti wọ kitchen lọ. So jẹ́ kí mi lọ sókè. Mi ò ní wẹ̀ o, màá kàn sáré change kí n wá dáná fún ẹ. Because I know you'll be hungry by now.
Thank you very much, Lale. Thank you for everything. Thank you for your support.
Hey.
I really appreciate it.
Oh, come on, darling.
Thank you so much. I appreciate it.
Not thank me. Mm. All right, I'll be back, okay?
Appreciate it. Yeah.
You know I love you.
I love you more. Ah. Ìfẹ́, are you okay? Mm. Mo ti mọ̀ pé orí ló máa fi dáhùn bí aláǹgbá. Tó bá jẹ́ mọ́mí ẹ ló bẹ́ẹ̀ sọ̀rọ̀ ńsìn, wàá jáfáfá. I'm okay, mom. I'm okay, mom. Are you alright? Mm-hmm. You'll be fine.
Èmi la ò ní yọ̀ sí bá a ti fẹ́ ó rí bẹ́ẹ̀ náà ló rí. Èmi ni mi ò ní yọ̀ sí.
Màámi, kí ni ìtumọ̀ gbogbo eléyìí náà? Ṣé mo pé ẹ̀ embarrass mi? Ṣé mi ò kí ń ra nǹkan fún yín tẹ́lẹ̀ ni?
Ó máa ra nǹkan fún mi, mo mọ̀.
So.
Àmọ́ ohun tó rà wáyìí, owó ẹ̀ gangan ló fi rà. Owó oògùn iṣẹ́ tó ṣe, òun ló fi rà á. Òótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún ẹ. Wò ó sí ọkọ ẹ, mi ì sọ pé ọkọ ẹ ò fẹ́ràn ẹ o. Ṣùgbọ́n tó bá wò lẹ́nu ọjọ́ mẹ́ta ìwà rí wípé ìfẹ́ tó tún ní sí ẹ ó lékún.
Wòlíì. Ẹ wo, inú mi tiẹ̀ dùn pé ẹ like nǹkan tí mo rà wá ẹ̀.
Ah, mo like ẹ o, mo like ẹ.
Oúnjẹ ọmọ ni o, ẹ máa jẹ́ pẹ́ lágbára Ọlọ́run.
Àmín. Àkòní jó mi lẹ́nu, àjẹpẹ́pẹ́ ni, kò ní korò lẹ́nu mi.
Ẹ̀mí àwọn ọbẹ̀. Bẹ́ẹ̀ ni. Àmín, àmín.
Iṣẹ́ tí mo ṣe ni mo gbọ́dọ̀ jókòó kí n jẹun ẹni.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ náà wàá rọmọ ṣìkẹ́ ẹ̀ lágbára Ọlọ́run, ò ní dààmú.
Bẹ́ẹ̀ ni. Àmín o, àmín, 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 àmín.
Iṣẹ́ ò ní dojú ìjà kọ ẹ́, wàá máa rérè tó pọ̀ bẹ́ẹ̀. O ṣé ọkọ mi. Mo mọ̀ ọ́ lóore o, mo mọ̀ ọ́ lóore o.
Ah.
Olúwa ṣe o, o ṣé á.
Yes.
O mọ kọ́lọ̀ mi.
Ẹ wo inú ẹ o, sẹ́ẹ̀tì rí lè tẹ̀wọ̀ sọ́run yẹn, mo rà kan náà fún yín bẹ́ẹ̀.
Òun ni mo fọwọ́ tẹ̀. Ó da ọkọ mi, o ṣé gbogbo ẹ̀ náà àfi yọ̀sọ̀ Ọlọ́run lọ́rùn ni.
Yes, ma. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Olúwa máa wà pẹ̀lú ẹ̀.
Àmín, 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 àmín.
Ṣùgbọ́n ìyá Bólúwa ti fẹ́, wọ́n láwọn pago ẹ̀ ní ìjẹta.
Ohun tí mo mọ̀ lè ṣàgbà ohun tí ìwọ kò mọ̀.
Kí ló dé tó gbé?
Ah, ok, bí àgbà tí mo wà meeting yẹn,
Kí ló dé tó pè padà?
Towards
máa pè wọ́n, màámi, máa pè wọ́n. Ẹ wo àmàlà tẹ máa rà fún mi yẹn, ẹ mo fẹ́ jẹ.
Ó fẹ́ jàmọ̀lá.
Ebi ń pa mí, bẹ́ẹ̀ ni mà. Táyọ̀ dà?
Táyọ̀!
Táyọ̀, wá wá wá, wá lọ bá mi róúnjẹ wá.
Èrò mi, èrò mi, èrò mi, èrò mi, èrò mi.
Ẹ rà sà, mo ń bọ̀. Màá mo ń bọ̀. Ṣẹ̀rí mìíràn yóò máa ń discuss látọwọ́ ọ̀nù.
Gají.
Bàbá nìyẹn.
Kí ló ń ṣe?
Mo ń tà láti fọ mọ́tò ní sà.
Gají ò lè fọ mọ́tò mi.
Ẹ àbá ọ̀lẹ́ ṣe máa sọ fún ọ̀gá. Ẹ ṣe bí iṣẹ́ tí mò ń ṣe láti ilẹ̀ náà ni. Ẹ ṣe mo lè fọ mọ́tò, ó kéré nǹkan táwa lè ṣe.
Ìwọ lè padà fọ mọ́tò mi ṣá.
Kò sí bí dìínú yẹn kí n fọ mọ́tò ọ̀gá mi tó ń fún èmi lówó ta tí oṣù bá ti parí ara Gàjí o salary ẹ̀ rèé o, so iṣẹ́ kí mo wá gbà.
So mo ti dọ̀gá ẹ̀, o mọ̀ mí lọ́gàá ẹ̀ àbí?
Ọ̀gá mi lè jẹ́ láti ilẹ̀ láti dáadáa.
Ó túmọ̀ sí kò sí nǹkan tí bá ní kò ṣe wàá ṣe.
Aṣọ̀gá sọmọṣẹ́ mi ò tí ì rí. Pẹ̀lú eré màá ṣe báyìí ọ̀gá mi. Ọlọ́run ṣàánú wa sà.
Gají kúnlẹ̀.
Kí n kúnlẹ̀. Very something.
Gbé korobá yẹn sórí.
Very simple. Ṣe rí owó nílùú yìí, nǹkan tó máa dálẹ̀. Mo ṣe find this apá àti ẹ̀gán fúnra ẹ̀ kò lè ka. Ọlọ́run Ọlọ́run. Tá a bá wá gbàgbé ọ̀rọ̀ àná, gbogbo àwọn ọmọ yìí, àwọn ọmọ kéèké tó wà ń tàn sí ẹ̀wọ̀n pé ńgbà táwọn two face gbà fáwọn small doctor nígbà ẹ̀ ṣe lọ bó ṣe yẹ kó lọ. So ẹ má yẹ ká àwọn tó yẹ ká bá ṣe rí 10 10, ẹ jẹ́ ká bá wọn ṣe. Àwọn tó yẹ ká bá ṣe wá mi wálé, ẹ jẹ́ ká ṣe. Kò yẹn zà.
Ohun mi kì í ní kò wá bẹ́ẹ̀ fún 3 hours.
3 hours. Ṣé mo ṣẹ̀yìn tẹ́lẹ̀ ni?
Irọ́, ó kàn wù mí náà ni.
Pé kẹ̀kan ló pọ̀ ọ̀gá.
Yes.
Ẹ má wàá ṣe bẹ́ẹ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀. Kò dá ẹ sáà mọ bí àti ṣe yọrí sà. Bẹ́ẹ̀ ni sà.
Kò ì tán síbẹ̀, gbé bọ́kẹ́tì yẹn lẹ̀.
Ọlọ́run ẹ ṣe sà.
Wọ́n á fẹ́ kó yí lọ pé ní màá sìn yín kú ni. Padà síbẹ̀, àbọ̀ fẹ́ gbowó oṣù ni.
Kí n yí lọ.
Yí lẹ́lẹ́kùn màá sìn yín kú ni. Màá sìn yín kú ni. Ṣé bí ẹ̀ẹ̀mejì. Kíá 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 kíá.
Ó simple. Ẹ sà, ẹ má gbàgbé àwọn nǹkan tí ẹlẹ́màá.
Màá ṣe kí ni?
Màá sìn, màá máa sìn yín ni.
Ó yá padà, tún sọ.
Màá máa sìn yín ọ̀gá mi.
Gají gají.
Ọ̀gá o.
You are an animal.
You are an animal.
Animal. Yeah.
Which type of animal, sir?
Like a monkey.
Monkey, monkey. Ah, that's good, that's good. Very lovely.
She gets me.
Ah, very simple.
Ẹranko lásán lásán.
Sir?
She gets me jọ. So wọlé fọ mọ́tò mi. She gets. Padà. Mo ti ní tí bá ń bẹ̀ sọ má rìn bẹ́ẹ̀ yẹn. Padà. Padà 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 padà. Ó yá. Ní normally kò lọ she gate ẹ̀.
Èrò mi,
Mo kàn pardon ẹ̀ ní she gate. Ẹranko.
èrò mi,
So ìwọ lè fọ mọ́tò tèmi again. Idiot. Mo ro tọ́lọ́ ni bá jẹ́ kí iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀.
gbé mi sọ́kàn, fi mi sọ́kàn. Ojú tó ti ṣe pin rí, ojú tó ti mọni rí.
All right, sir.
Push it back, I hold it on. What is love? Is it no trust?
Ah, ah.
Kí ló wá dé
Ṣé kí n má béèrè owó mi?
tó finú pamọ́?
Ah, mo níyàwó, mo lọ́mọ náà. Ẹ̀ ń tẹ́ máa palẹ̀ mọ́.
Èrò mi.
Bíbélì sọ wípé he who finds a wife finds a good thing. Kò wá ń ṣe ìyàwó lásán. Irú èmi o, ìyàwó alálùbáríkà lọ́lọ́run fún mi. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún yẹn. I'm telling you, sórí gbogbo ibi tí kò tó wà nígbésí ayé mi pátápátá ìyàwó mi ti bá mi dí. Kò jẹ́ kí n mà lá pé mi ò tiẹ̀ níṣẹ́ lọ́wọ́ at all. She's doing everything. Everything.
Mo kí ẹ kú oríire.
Ó ṣe pàdé mi.
I think you are the luckiest man on earth.
I am. Kò sí ìyàwó ẹni tó lè dà tó ìyàwó mi. Gbà bẹ́ẹ̀.
For real.
I'm telling you.
Anyway, báwo ló tiẹ̀ ṣe ní oríṣẹ́ yẹn náà?
Ọ̀rẹ́ ẹ̀ ló bá wáṣẹ́. Ọ̀rẹ́. Oh, mo lucky, mo lucky.
Ọ̀rẹ́ ọkùnrin àbóbìnrin?
Ọkùnrin. In fact, má jẹ́ kí n parọ́ fún ẹ, jẹ́ nǹkan tán fún ẹ, pàdé mi ló jẹ́ ex ẹ̀. Yeah, kò sí bígì, má wulẹ̀ ṣe báyìí. Kò sí big deal nínú yẹn rárá. Ṣé mọ̀ pé nígbà míì wà tá a bá ti àwọn past wa, àwọn ex wa máa ń padà di very close friends, bó ṣe rí nìyẹn. Kò bá dẹ̀ ti di very close friend, problem tiẹ̀ wàá lè help ẹ, problem yẹn òun náà lè help ẹ, bó ṣe rí gangan nìyẹn, wọ́n máa rọgbà fúnra wọn ní lọ́tùn lósì. So mo dẹ̀ trust ìyàwó mi gidi gan. Kò sí nǹkan tó lè wà gbàgbé ẹ, má ronú bẹ́ẹ̀, má ronú bẹ́ẹ̀ bọ́ọ̀ ẹ̀.
Bámidélé, Bámidélé, aláì wọ́n ti gẹ̀ẹ́tì.
Ìtumọ̀ yẹn.
Àwọn ti lọ ẹ o.
Ah, Ó ṣe máa sọ pọ́ lò mí fún.
Tó bá lù ẹ̀ ní, báwo ló ṣe máa allow kí ìyàwó ẹ̀ ni o kó lọ ṣe lọ́dọ̀ ex ẹ̀?
Oh my goodness. Ṣé gbogbo àwọn belief tí irú yín ní yìí ó yẹ kó ti kúrò ní irú world yẹn náà? Ah ah. Ẹ kó síbẹ̀ dé bẹ́ẹ̀. Bọ́bọ́ yìí kówó ti wọlé ní káròdì má ṣọ, káròṣọ má dì, kéde má ti gbófo ni kéèyàn kan ṣàmà pọ̀ wọnú ilé náà. Kò sí big deal níbẹ̀, yín lẹ́ ń ronú lẹ́ ń rorò kúrò. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ti ní ṣekúṣe lọ́wọ́ báyìí lẹ́ ń rorò kúrò. Ibi tí èèyàn bá ti ṣó dàárọ̀, èèyàn tún gbọ́dọ̀ ṣe kalẹ̀ ń bẹ̀ mọ́. Wọ́n dẹ̀ ti ṣó dàárọ̀ yẹn. Yes, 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 gan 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 gan.
Ó ti padà get bọ̀bọ̀ láì kọlà.
Gbé mi sọ́kàn, fi mi sọ́kàn. Ojú tó ti ṣe pin rí, ojú tó ti mọ́ni rí. Push it back, I hold it on. What is love? Is it no trust? Kí ló wá dé tó finú pamọ́? Èrò mi, èrò mi, èrò mi, èrò mi, èrò mi, èrò mi, èrò mi.
Àṣé òótọ́ lọ̀rọ̀ Yorùbá tó ní tàbá tètè léèrà lára ẹni, ó máa sọ ní dígí àgùndókè ni. Torí pé mo ti wá fààyè gbàyàwó mi, ó ti sọ mí di dandan, ó ti dọ̀gá nínú ilé yìí, ó ń gùn mí gàràgàrà, ó sọ mí dọmọ ọ̀dọ̀ nínú ilé yìí. Lálẹ́ àná, lálẹ́ àná, òun àtọ̀láyẹmí yìí náà ni under the disguise pé ń bá ṣiṣẹ́. Wọn àtọ̀láyẹmí wọn máa dọ̀wẹ́kẹ́, wọn máa ṣoríṣiríṣi lábẹ́ mi, lábẹ́ òrùlé mi. Ọ̀rọ̀ tèmi wàá tà mọ́. Ọlọ́run, wọ́n máa fà tìjẹ́ mi síbi tó nira. Máa dá mi lóhùn kíákíá, gbọ́kọ̀ padà fún mi, jẹ́ n lè pàṣẹ gbàṣẹ padà fún mi nílé yìí. Ẹnu mi wàá tọrọ mọ́ rárá. Ọlọ́run, Ọlọ́run, má máa ṣe mí lọ́kọ bẹ́ẹ̀, má ṣe mí lọ́kọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ti wá ń ṣe ṣìnà gidi.
Ṣé mi sọ fún ẹ tí bá ń woṣẹ́ máa máa tà? Mo sọ fún ẹ pé obìnrin ò ṣe é nẹnu fún. Tó bá fún wọn ní little space báyìí, wọ́n máa misuse opportunity yẹn.
You are disappointed. Ọlọ́run, mi ò believe pé ìyàwó mi, I mean, mo ti trust ẹ jù.
Kò yẹ kí ìyẹn jọ ẹ lójú. Obìnrin nìyẹn fún ẹ. Obìnrin nìyẹn fún ẹ o.
Heart mi heavy gan. I don't even know what to do. Mi ti ẹ̀ mọ̀ nǹkan tí màá ṣe. I'm so confused. As in,
Wo, ṣíṣe kù kò sáì ṣe. O máa ní láti update status ẹ ni.
how do you mean?
O máa ní láti update status ẹ ni. Because tó bá bí, ìyẹn ìyàwó ẹ ni o, tó bá bí, á deny.
Ìwọ dẹ̀kẹ̀rẹ̀ kó o dẹ̀ lè lé jáde. O ò níṣẹ́ lọ́wọ́. Tó bá padà lé jáde, ìwọ ló máa lose nítorí o ò lówó. That's why mo ṣe ní o ní láti update status ẹ nìyẹn.
Mi ò ń tẹnu mọ́ update yìí, update kò yé mi, mi ò ń ṣe fóònù náà. Mo fẹ́ update ara mi ni. How do I do that?
Ọ̀gá, o máa update status ẹ.
Ọgbọ́n tí mo gbọ́ ni ò jẹ́ ń jí lá, ìmọ̀ràn tí mo mọ̀ ni ò jẹ́ ń jí kàn. Ká mọ̀rànmọ̀ràn ká mọ̀ pọ́nàpọ̀ ló dé àfún akọ̀lọ̀lọ̀ ń sáwọ́ lọ ilé onírègbè òun ó tagì. Wọ́n ní bọ́bá dọ̀hún ó àkìmọ̀nà ní òkì. Wọ́n mọ dídẹ̀ yẹn wọ́n fi bọ̀ gún lé ariwo ariwo gbàgbà ariwo. Wọ́n mẹ́gà ṣẹ̀ṣẹ̀ wọ́n fi tẹ́lẹ̀ ọjà. Ariwo ariwo gbàgbà ariwo. Àpáta ní kò gbọ́ ọ̀tá sá. Ariwo ariwo gbàgbà ariwo. Ogun wọn sọ ogun ọ̀sà kájù kó àwùsá lù wọn. Ariwo ariwo gbàgbà ariwo. Kí lẹ kú oríire.
Bàbá ní o kí rẹ kú oríire.
Thank you, Jesus. Thank you, Father.
Jésù bá wù. Òun ló máa ń ṣe ẹ́ náà.
Ẹ filẹ̀. Ọ̀rí tí mò ń sọ fún ọ, orí tí ó bá gbé ni ní gbaláwo kò ní. Orí tí ó gbèyàn kò dìgbà tí bá ń dẹ́rù pa ni o, kò rí ọwọ́ aríjàlùgbè báyìí, ó lè má gbèyàn, orí rẹ̀ gbé ọ. Ẹ̀ẹ́n tí mò ń sọ ni pé n tá lò fún ọ, n tó kéré ni. Ọmọ kékeré là á lò, ìbá àjọkùnrin, ìbá àjọbìnrin, kọ́sàmá tí bàlágà bá a bá ti rí.
Ṣùgbọ́n tí bàbá sọ.
Kí la fẹ́ fi ṣe?
Ẹ̀ẹ́n tí mo wí ni pé ọkàn ọmọ ńlá lò láàgùn mọ́ ọṣẹ fún ọ pẹ̀lú àwọn nǹkan míì tí àdó sọ fẹ́mi. Ní
Ọkàn ẹran tàbí èèyàn, I don't get.
Bámidélé, kí ló máa ń ṣe ẹ náà? Kí ló dé tó ń lọ wọn fún?
àlọ́ ọkàn ọmọ yìí sọ́ọ̀mọ́ tí ń bẹ́ẹ̀ ni sórí tá a bá ti pò papọ̀ tá a gbé mọ́ṣẹ́ fún ọ pẹ̀lú àwọn nǹkan yòókù tó kù gbogbo wọn àwé.
Ẹgbẹ́ kọjá re. Òṣìwò. Mo ti máa ń gbọ́ lóòótọ́ pé wọ́n ń fi èèyàn ṣòwò, wọ́n ń fọmọ ṣòwò. So, ó tọ́ ni. Ẹ ń ṣe, ẹ má fi rú ẹ̀ lọ èmi. Láyé láyé, ẹ ṣe burú lẹ́dẹ̀ báyìí.
Ní sùúrù. Iwájú Ifá ló wà.
Gbàgbé ọmọ, gbàgbé yẹn jàre. Báwo lè ṣe máa lo dídé èèyàn? Ọmọ, ẹ máa lọ́kàn ẹ̀, ó dẹ̀ support rẹ̀ lé kí n mú ọmọ èèyàn.
Ní sùúrù.
Kí n ah no, mo wà disappointed. Ọmọ èmi ò sí fún gbogbo eléyìí náà.
Ẹ ṣáà máa bínú.
Má bínú kí ni ṣe irú àwọn tí màmá kó báyẹn ọ bá sọ̀rọ̀ tẹ́lẹ̀ ọmú bọ̀ ní àyè.
Kí ni ìtumọ̀ ẹ̀? Bàbá ìwà ṣílẹ̀kùn jàre.
Báwo ló ṣe ń ṣe báyìí?
Ṣílẹ̀kùn fún mi. Tó bá dẹ̀ ṣì máa lọ gbé báyìí.
Níbo ló ti fẹ́ rí báìkì bí?
Máa wá kiri.
Níbo ló ti fẹ́ rí báìkì ṣó mọ̀ náà bí ni?
Irú ọ̀rọ̀ wo ni bàbá yẹn sọ yẹn? Irú ọ̀rọ̀ wo ló ń sọ yẹn? Báwo ló ṣe máa sọ pé kí n lọ wá ọmọ ibi mo ti fẹ́ rí ọmọ fún nǹkan bẹ́ẹ̀ yẹn?
Báwo ló ṣe ń ṣe bí bọ̀lọ̀ báyìí? Ó mọ̀ pé tó bá lówó lọ́wọ́ lẹ́nu ẹ̀ máa tọrọ ni. Ìdí tí mo ṣe ní kó upgrade status ẹ nìyẹn.
Èmi ò bẹ́ẹ̀ jiyàn gbogbo nǹkan tó ń sọ yẹn. Nǹkan tẹ̀mí ń sọ ni pé báwo ló ṣe máa sọ pé kí n lọ wá odidi ọmọ wá ibo mo ti fẹ́ rí ọmọ?
Wo ó dẹ̀ mọ̀ pé ohun tó ń wá lọ sí ṣòkòtò ó wà lábẹ́ ṣòkòtò ẹ̀. Má jẹ́ ń tàn ẹ́.
Meaning
Mú kan nú àwọn ọmọ tó bí kó fi wọ́n ṣoògùn owó tó ń sọ fún ẹ.
ó ya wèrè ni. Ṣọ́ọ̀rẹ́ mi lè ṣá. Báwo ló ṣe ń ronú yìí? Ó ṣe dájú àyè. Kí mú kan náà àwọn ọmọ tẹ̀mí bí kí fi ṣògùn owó.
Wo
Ibi ló ti ń ṣerú ẹ̀, ṣé wàá alright ṣá?
wo bí jára ẹ, jára ẹ.
Ṣé wọ́n tí mo mọ̀ lélẹ̀?
Kí ló fún ẹ láṣọránsì wípé àwọn ọmọ méjèèjì ẹ̀wọ̀n ló ní wọ́n? Kí ló fún ẹ láṣọránsì?
Bàbá ìṣe ṣó gbádùn ṣá? Kí ni ìtumọ̀ yẹn?
Ọ̀gá ìyàyínà Lagos, Èkó ló ń pè bí. Ìwọ́dẹ̀ ti jáká ní mi ìmú ẹ láti kékeré sí màá sọ pé bóyá ọ̀sẹ̀ mú ẹ dé. Mo dẹ̀ ti sọ fún ẹ jọ́sí rántí mo ní o ti kọlà láì ṣe pé o kọlà. Mo sọ fún ẹ, ok, jẹ́ kí n burst brain ẹ. Jọ, how old ni àkọ́bí ẹ?
Ọmọ tèmi. Kí ni ìyẹn ní ṣe? She's 18.
18.
Yes.
Ok. Ọdún mélòó lẹ fi wá ọmọ lẹ́yìn àkọ́bí ẹ?
Nǹkan tó ń tà láti fàyè òye mi, I dúró for about 11 years kó tó di pa àárọ̀ mọ́.
11 years.
Yeah.
Ok. Ṣóǹdè. Ok, 11 years lẹ fi wá dúró. Jọ, how old làbúrò ẹ?
Ìfẹ́ is 7 years.
Ṣóǹdè. Now, ọdún wo ló ní ìyàwó àti ex ẹ̀ wọ́n ríra wọn?
Ọ̀rẹ́ àwọn bíi 7 years ago.
7.
Yes, and Ìfẹ́ is 7 years old.
Láàárín 11 years tí wà àti ìyàwó ẹ̀ fi ń wá ọmọ, kò lóyún o. Ó ṣe wá jẹ́ ìgbà tó meet ex ẹ̀ ló wá lóyún ní 7 years ago. Ó túmọ̀ sí pé ex ẹ̀ ló fún lóyún.
Dododo, kí ló ń try láti insinuate?
Ọ̀gá, sórí pé ìfẹ́ yẹn ọmọ àlè ni. Òun dẹni máa advice ẹ kò lò. Nítorí pé gbẹ́dìyẹ dá ẹ lóògùn wà fọlẹ̀. Ìyàwó ẹ̀ ti ṣe tiẹ̀. Ìwọ náà tó bá fi yẹn dá lóró kò léèwọ̀.
Ìfẹ́.
Ró dáadáa.
Oh, mommy. Mommy. Mommy, thank you so much, ma. Mo ti rí alert. Thank you. Thank you so much. Mo ti rí, ó ti wọlé. Ẹ ṣé ma, ẹ tí bá mi fẹ́ trust. Ẹ ṣé ma, thank you so much. God bless you. Thank you, ma. I love you too. Thank you. Yes, ma.
My love and my trust is a new beginning. Èrò yìí èrò mi might not be what you think.
How are you?
Ohun tí mo mọ̀ lè ṣàgbà ohun tí ìwọ kò mọ̀.
Have you eaten?
I'm not hungry. Maybe when mommy come.
Your thought towards me might not be
Okay,
nǹkan tí mo mọ̀.
èmi ni bàbá ẹ̀, I'm your father. Mo dẹ̀ lè wọ kitchen kí n bẹ̀rẹ̀ get nǹkan tó máa jẹ. So kí ni nǹkan tó fẹ́ jẹ?
Men don't go to the kitchen, Daddy.
Hmm?
I said men don't go to the kitchen.
Èrò mi,
Ó jọ gàtè kò jọ gàtè, ó máa fẹsẹ̀ méjèèjì jọra wọn. Ṣé kò ń ṣe pé nǹkan tí Akínọlá ń sọ yìí, ṣé kò ń ṣe pé bẹ́ẹ̀ lórí ṣá? 7 years ago ló pàdé ex-boyfriend ẹ̀.
Kẹ́mi sọ́kàn,
Ìfẹ́ ọmọ mi is 7 years old. Ìyẹn ń túmọ̀ sí wípé ex-boyfriend ló ní ìfẹ́.
ojú tó ti ṣe pín
Ń sọ náà.
ojú tó ti mọ́ni rí.
Ọmọ yẹn ò like mi rárá. Gbogbo eré tí bá fẹ́ bá ṣe kò ní bá mi ṣeré, àfi yá ẹ̀, àfi yá ẹ̀, àfi yá ẹ̀.
What is love? Is it not trust?
Definitely,
Kí ló wá dé
Ìfẹ́ is a bastard. There's something wrong somewhere.
tó finú pamọ́? Èrò mi,
Okay, thank you for the lecture.
èrò mi, èrò mi,
Okay. Oh, hold on, mi ò tí rí o. Okay, yeah, mo ti rí. Oh, serious. Yeah, monkey. Wàhálà ẹ̀ ti pọ̀ jù. Iṣẹ́ ọ́fíìsì fún ọ́fíìsì. Ilé ni mo wà ń sìn, má disturb mi. Jẹ́ kí n ráyè attend sí ọkọ mi, okay? Nínú tó bá dọ̀la màmá ṣe ní ọ́fíìsì, okay? Oh, bye bye. Darling, Ọláyẹmí mà ní wàhálà ẹ̀ ti pọ̀ jù. Ó kàn máa kóṣẹ́ wá kóṣẹ́ wá kí n máa ṣiṣẹ́ ṣáà ni.
Ṣiṣẹ́ tó ga yẹn fẹ́ kí èèyàn ṣe náà.
Ìfẹ́ ló yẹ ká fi bára wa lò. Inú kan lọmọ ejò ń lò. Abánirìn má mọ̀ ṣe ẹni ọ̀tá ẹni. Ọ̀tá o, èrò mi,
Stop what?
èrò mi, èrò mi,
I'm done. I'm through. Mm-hmm. Ṣetán now.
èrò mi,
Uh-uh. Kí ló mean pé check again? Are you jealous?
èrò mi,
Come here, Jerry. Come here. Yeah. Give mama a
Ah, màmí, ẹni kì í ṣe sùúrù. Ọmọ ẹni kú, ó máa sọ̀jọ́ ọmọ ẹni nù lọ. Ibo ni mo mọ̀ tó gbọ́mọ mi lọ? Kí ni mo mọ̀ tí ọmọ mi ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí? Irú ìyàwó gan ni mo mọ̀ tó fi ń jẹ́ ọmọ mi níbi tí wọ́n gbé ọmọ mi lọ. Ẹ wá ní kí n ṣe sùúrù, màmí.
Ìwò kò sí nǹkan kan tó máa ṣèfẹ́. Ìfẹ́ máa fẹsẹ̀ ara ẹ̀rìn wọnú lé ìláyọ̀ àtàlàáfíà ni.
Ah, àmì o, àmì lórúkọ Jésù o,
Mi ì ní fojú sunkún ọmọ ọmọ láyé tèmi. Èmi ò ní gbàgbà tí àdúrà lórí ọmọ mi. Kò sí nǹkan kan tó máa ṣe ní ìfẹ́ kó lọ bára jẹ́jọ́ kan kí nǹkan tá à ń retí kó dé láyọ̀ àtàlàáfíà.
àmì àmì.
But this is not funny. Nílùú tó ní ọba tó dẹ̀ ní ìjòyè kọ́ dẹ̀ di odindi ọmọ gbé láì ṣe ọmọ ẹyẹ.
Ha!
Ilé ga o, bọ́tọ̀ rẹ ṣó ti inform àwọn ọlọ́pàá ṣá?
Mo ti report ní police station. Gbogbo tó yẹ kí n lọ ni mo ti dé.
Ló kú ẹ ti débẹ̀.
Kí ló wá wí? Ó ti tó, ó ti tó, ó ti tó.
Ha!
Ọláwọn máa wà, ọláwọn máa rí.
Ha!
Sí wàhálà ẹjẹ́ fọkàn balẹ̀, wọ́n máa
Ọláwọn máa rí.
Màmí, wọ́n máa rí, wọ́n máa rí lọ́tí sọ, màmí.
rí.
Màmí, ṣàmàrí lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run o, lágbára Ọlọ́run.
Ọlọ́run máa ṣe rere. Ọlọ́run máa ṣe rere fún mi. Ọlọ́run máa ṣe rere. Kò ní dààmú kí
Ìfẹ́ ló yẹ ká fi bára wa lò.
Mi ò ní fojú sunkún ọmọ lágbára Ọlọ́run. Ṣàmàrí ìfẹ́.
Inú kan lọmọ ejò ń ró.
a máa rí ìfẹ́ lágbára Ọlọ́run. Adé láti rí o, Adé kò fọkàn balẹ̀.
Màmí, a ní láti rí ìfẹ́ o.
Abánirin má mọ̀ ṣe
Di dandan ká
Ó ṣe wá tí èjọmọ mi, ó ṣe jọmọ mi, kò ṣe jẹ́ èmi lọ gbé.
ọ̀tá ẹni. Ọ̀tá o,
Kò ṣe jẹ́ èmi lọ gbé.
wọn ò ní bẹ́ẹ̀ nìkan kan nù. Èyí táwọn wà yìí náà máa rí.
Ọkọ̀ sọ fún mi pé kí n ṣọkùnrin, kí n ṣọkùnrin, kí n má sùn.
èrò mi, èrò mi.
Darling, ọkọ mi, kí ló ṣe? Ìfẹ́ bíi ti báwo? Kí ni? Ṣé?
Yeah! Ìfẹ́!
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ìfẹ́ ni.
Ìfẹ́ bíi ti báwo?
Ìfẹ́ ni. Yeah! Yeah! Ah! Báfẹ́, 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 báfẹ́. Sọ mi, ìfẹ́. Ah! Òtútù fẹ́, òtútù tàbí.
Ah, mo dáhùn.
Ìfẹ́ ni. Ọmọ wa, ọmọ wa, ọmọ wa. Èmi, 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 èmi wà ní. Èmi ni o.
Ewu ayé o! Èsìbọ̀ ọ̀run o! Ewu ayé là á pawó! Èsìbọ̀ ọ̀run là á kó sa! Gúnugún orí ìrókò, àdáńtẹ́ orí ìrókò, àdáńtẹ́ orí òru, ọwọ́ tó torí àwọn ẹlẹ́wẹ̀ pé àtẹ̀ tó torí àwọn ẹlẹ́wẹ̀ kún wẹ̀rìsà. Èmi ṣe tán o, gbẹ́dúgbẹ́dú tèmi gbẹ́dú tó kù sọ́wọ́ gbẹ́nugbẹ́nu. Èṣù gbórí ó, èṣù gbórí ó, àjẹfúnjẹ̀dọ̀ lórí ó, ọ̀dọ̀ ọwọ́ rẹ o. Ojú ìtọ́ ọmọ ilẹ̀ ń fẹ́. Iṣẹ́ ti ṣe. Ẹnì atákẹ́rẹ́ yọdún ọ̀sẹ̀ ní bẹ́ẹ̀ àti parí gbogbo ohun tó yẹ ká parí. Àfi tapáfápá àti fi tẹsẹ̀fẹsẹ̀. Sọ wá rọ̀ṣẹ̀ báyìí. Aago 12 ọ̀sán lọ́ọ́ máa wẹ̀. Omi gbóná la sì fi wẹ̀ lọ́ọ́ máa fi wẹ̀. Tó bá ti wá ń wẹ̀, ó ṣeé ṣe kọ́ ọmọ rí ní tí ó bọ̀ lẹ́rù. Wọ́n bẹ̀rù o, wọ́n bẹ̀rù o, èjì ò ní dì ọ́ o, kò sí nǹkan kan. Èṣù gorí ó ní lọ́fẹ́ kí ọ. Alájì rẹ nu, òun ní ògbèrè ajé wá, òun ní ògbèrè àìkú, yóò gbé gbogbo ẹ̀ wá bá ọ, gbogbo tó bá fẹ́ yóò máa gbé ilé ọ lọ́wọ́. Oko tí a ń pọ̀ gẹ̀dẹ̀ ìjára ó ní ara ọ̀tún ní ọmọ.
Àmín, àmín, àmín Jésù.
Má bẹ̀rù, tó ti gbọ́. Tó bá ti ń wẹ ọṣẹ yìí, ó mọ̀ pé èṣù góríó, ajẹ̀fúnjẹ̀dọ̀, góríó, góríó,
Èṣù góríó, ajẹ̀fun jẹ̀dọ̀, góríó, góríó.
góríó, góríó, ọ̀hún à ọmọ ni ó.
Bàbá, ṣé máa gbé lọ tígbàtígbà ni?
Kò sí nǹkan kan, Àfi bò láṣìírí ni o lè mú lọ́ báyìí náà.
Ẹ jẹ́ kí n mú lọ́wọ́ bẹ́ẹ̀ sà. Ẹ ṣé.
Kò sí nǹkan kan. Ọ̀yọ́ mọ̀jú ọ sí.
Àmín. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣeun sà. Ẹ ṣeun.
Ẹ sì ṣàkóso kò tí bí.
Ah, mo ti gbàgbé, ẹ má bínú.
Bámidélé, àṣewọ̀ ni, àṣewọ̀ ló wà nínú ìgò tó ń jẹ́ jí. Ìwọ ni. Ayé o, inú jí o, mi ò ríro Ọlọ́run yìí rí o, inú máa jí o.
Bámidélé, jọ, kí ni mo ṣe fún ẹ? Ẹ̀ṣẹ̀ wo gan-an ni mo ṣẹ̀ tó fi fi ọmọ mi gúnṣẹ́ ọ̀la?
Ìwọ ló fà á. Ìwọ ló fà á.
Ẹ kí ló fà? Ṣé òun ló sọ fún ẹ pé kó lọ fọmọ ogun ṣe ni? Òun ló sọ bẹ́ẹ̀ fún ẹ?
Nígbà tí kò sùn lọ́wọ́ mi mọ́, ní Dùnmí ló dẹ̀ bẹ̀rẹ̀ sí ní oppress mi. Wọ́n oppress mi gidi gan ni.
Ń gbọ́.
Ìyẹn ló mú mi rú. Nǹkan tí mo ṣe.
Ń gbọ́.
Bámidélé, èmi ni mo fà á. Màmí,
Ọkọ mi.
ṣe bẹ́ẹ̀ ilẹ̀ sọ wípé kí n fi ọwọ́ wẹwọ́ pẹ̀lú ọkọ mi, kí ọwọ́ lè mọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣé bẹ́ẹ̀ ni tí mo mọ̀ ni mo bá ìrànlọ́wọ́ lọ sọ́dọ̀ ẹ̀ tó dẹ̀ ṣe fún mi. Gbogbo ẹ̀ pátá ni mo sọ fún un. Mo ṣàlàyé gbogbo ẹ̀fẹ́, kò sí nǹkan tí mo fi pamọ́ fún un. Mo ṣàlàyé fún ẹ, ìwọ ló fàṣẹ sí kí tó gba iṣẹ́ yìí. Ọ̀nà owó gan ni mo fi wá oppress ẹ̀ nínú ilé ìjọ.
Ó ní nígbà tó gbaṣẹ́ tán. Yéé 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 nígbà tó gbaṣẹ́ tán. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe ṣìnà pẹ̀lú ọmọkùnrin.
Ń gbọ́. Òun ṣe ṣìnà.
Èmi màmí.
Ìwọ ọmọkùnrin bẹ̀rẹ̀ sí ní ṣe wọléwọ̀de.
Ṣe
Gbogbo ẹni mo rí bó ṣe wá ń ja ẹ́ sílẹ̀ lẹ́. Wàá máa bá sọ̀rọ̀ lórí fóònù. Ẹ máa rẹ́rìn, yéé, ẹ máa rẹ́rìn, ẹ máa dọ́wẹ́kẹ́, ẹ máa oppress mi. Inú mi ò.
Bámidélé, èmi ṣe jùlọ, èmi ṣe jùlọ.
I saw you, I saw you. I saw you, I saw you, the minute I saw you. Ah!
Màmí, ẹ gbà mí.
Ah!
Màmí, ó parọ́ mẹ́lẹ̀ dàbí ni. Mi ò ṣe ṣìnà.
Ìfẹ́ ló yẹ ká fi bára wa lò.
Lóòótọ́, ó possible kó jẹ́ wípé ojú ìmọ̀lẹ́ni tí mo fẹ́ tẹ́lẹ̀ ò kúrò lọ́tí.
Iná kọ́ lọmọ ejò ń ró.
So you should focus on the second paragraph on the changes I made there.
Abánirìn má mọ̀ ṣe ẹni ọ̀tá ẹni. Ọ̀tá o,
Okay.
my turn, my turn. Èrò mi,
Are you done with it?
èrò mi,
I'd like to see what
èrò mi, èrò mi.
I think you should take a break. You know, you've been stressing yourself.
Larry, what's the meaning of this one?
Nothing. I'm sorry.
Ṣé tí wọ́n lọ ṣe gbà mí síṣẹ́?
No. No.
You know me very well. Ní ojú kan báyìí ni àdá mi ni. I don't cheat.
I know. And I'm very sorry.
Oh, you better be sorry. Má jẹ́ kó tún repeat ara ẹ̀ mọ́.
I'm sorry. And it won't repeat itself.
Ojú tó ti ṣe pin rí, ojú tó ti mọni rí.
So,
I mean, can we just have a break?
Push it back, I hold it on.
Because I can't focus right
What is love? Is it no trust?
okay.
now.
Kí ló wá dé tó finú pamọ́?
Sorry.
You can call me when you're ready.
Èrò mi, èrò mi, èrò mi.
Àtìgbà yẹn ni mo ti ó sọ fún mi pé kó má bá mi ṣe gbogbo erékéré tó bá mi ṣe. Pé mi ò fẹ́ gbogbo kátíkátí yẹn. Lóòótọ́ ọjọ́ tí ọkọ mi sọ wípé ó gbé mi wálé, mọ́tò mi ló bàjẹ́. Bẹ́ẹ̀ ni ilẹ̀ dẹ̀ ti ṣú. Ó lè bá mi pe mẹkáníìkì ẹ̀gbọ́n kó bá mi gbé mọ́tò. Ó dẹ̀ ní kó ń bá drop mi sílé. Ó ṣe gbé mi wálé ní gbogbo ẹ̀ pátápátá ni mo ṣàlàyé fún ẹ. Ṣé mi ò sọ fún ẹ ni? Jọ ọ̀nà owó gan ni mo wá fi oppress ẹ nínú ilé sọ fún mi. Gbogbo bùkátà tó yẹ kó máa gbọ́ nílé, ó ní mò ń gbọ́.
Mi ò complain torí ńgbà tó ní o ṣe fún wa. Ah! Mo dárò.
Ṣòro ayé báyìí bá dé. Inú burúkú ògùn òṣì ló bẹ́ẹ̀ débi tó dé yìí. Béèyàn bá ti ń ru èrò kèrò, á hùwàkiwà. Nígbà tó ti lè máa ṣọ́ ìyàwó ẹ lọ́wọ́ lẹ́sẹ̀, ṣé kò yẹ kí wọ́n pè kó béèrè lọ́wọ́ ẹ̀ wípé ìyàwó mi ò báyìí kàsà báyìí kàsà o?
Ara ni mí.
Á dẹ̀ ṣàlàyé fún ẹ. Ó wá múmùkúmù, ó mú mọ́ra.
Ara ni mí.
Ó wá jẹ́ kó wu ìwàkiwà, ó wá ṣìwàwù tán báyìí sìn, ó wá sọ pé kọjọ inú kún ẹ́, ara ni ẹ́. Ẹ́ ó ṣìwàwù o, ó ti ṣìwàwù o, ó dídí ọmọ, ó ṣìwàwù.
Bámidélé, àṣé ni ẹ má ṣe ra ẹ. Ṣé wàá rí nǹkan tí ò yí ẹ? Máa wá láyé ẹ lénìí. Mami, ṣé rí àṣírí tí mo fi ń pamọ́ láti ọjọ́ ẹ̀? Mo ṣetán láti tú. Sórí ìfẹ́ tí wọ́n rò pé ọmọ àlè, òun gan-an ni ọmọ ẹ̀. Ṣé wàá rí Bọ́lá tó rò pé ọmọ tiẹ̀ kì í ṣe ọmọ ẹ̀.
Mo sọ pé òbí ṣe sí ọ, ló ń sọ ọ̀rọ̀ báyìí. Ṣé pé mi ò láti ní social myself fẹ́ wọn? Everything tí mo ti ń ṣe kò fẹ́ náà ni.
Ẹ̀mí ni mo fẹ́ máa sọ fún pé tí mọ́mì mi ò ní problem pẹ̀lú ẹ̀. Mo sọ fún ẹ pé máa bá wọn sọ̀rọ̀, wọ́n dẹ̀ máa gbọ́ sí mi lẹ́nu. Ó ní problem nípa tí wọ́n mú fi yẹn sílẹ̀.
Ó sọ pé mi ò ní problem ní problem. Mo try ẹ̀, mo ti try ẹ̀. Màá rà nǹkan fún wọn, àwọn tí mo fẹ́ kọ́ máa ṣe ní mo fẹ́ kọ́ máa ṣe nípa ọ̀rọ̀ fún mi, màá fún wọn ní dá ilé. Kí ni mo fẹ́ ṣe? And you know pé mo love you, ó mọ̀, and I know you love me too, but kò lè work. Bí wọ́n ti ní ọ̀dọ̀ fẹ́ fún mi tó fẹ́ tó fẹ́ mi. Ó lè gbé ìgbé mi, definitely I'm not best for you. Bí wọ́n ti rí yàn fún mi.
Dùn mí nínú, má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Wọn ò ní anybody tó fẹ́ fún mi. Tó bá tiẹ̀ ní anybody tó fẹ́ fún mi, ṣọ́mọ̀ bóyá máa nífẹ̀ẹ́ ní ẹ̀tọ́ ẹni. Kí wọ́n try láti sọ? No, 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 dùn má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà. Relationship àti ìgbà wo ló ń sọ yìí? Mo fẹ́ fi mí lẹ̀ just like that. And also, mo sọ fún mi pé o ti lóyún. Kí ni ká ṣe sóyún tó sọ pé ó wà nínú ẹ̀? Dùn mí nínú. Dùn mí nínú.
Ètò ṣe fún mi ọ̀dà. Ètò ṣe fún mi ọ̀dà. Kí lè rè mí?
Ó tiẹ̀ ti dá.
Kí lè rè mí? Kí lè rè mí?
Ọkọ̀ mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀. Fúnra rẹ̀ ló fọwọ́ rẹ̀ tó fi jèrè.
Ara ni mí. Ara ni mí. Kí lè rè mí?
Fúnra rẹ̀ ló fi jèrè. Wo eléyìí ò kì í ṣọkọ téèyàn jókòó tì. Ilé yá, ó yá ní kíákíá.
Kó má fi mí lẹ̀.
Yìí tó lè kónú ẹrù ẹ.
Kó má fi mí lẹ̀.
Ìrà o, ó yá yá, èrè ẹ ló ti jẹ yìí.
Ẹ jọ̀ọ́ kí lè rè mí? Ara ni mí. Ara ni mí.
Ó ti jèrè ẹ.
Ẹ jọ̀ọ́ kí lè rè mí?
Fúnra rẹ̀ ló fọwọ́ rẹ̀ jèrè.
Ara ni mí. Ara ni mí.
Èrè tó jẹ náà ni kò mú dání lọ.
Ara ni mí o. Ara ni mí o.
Sábà gbé ẹ lọ bí tó ní kó gbé ẹ lọ.
Ara ni mí o. Ẹ gbé mi lọ.
Arákùnrin ni ẹ lásán ni.
Bàbá. Bàbá.
Mo ní kò dìde kò ní ṣókó lọ kẹ́rù.
Bàbá. Bàbá.
Lọ́kọ̀ tó lè kó eléyìí ò ṣọ.
Mo sá o, kérò ọkọ̀ ó dọ́gba. Mo wí o, mo fà o, mo sá o, kérò ọkọ̀ ó dọ́gba. Àbàdàgbàgbà mi là pé ní ọjọ́ kan, ọjọ́ kan náà ló kú mọ́ ló mọ́ ló mọ́. Ọ̀tọ̀ orúkọ, ọ̀tọ̀ koroko, bá sọ̀kò roko jọ. Àgbàlọ̀ kan lè lé ọ̀nà rẹ̀ bá náà lórí. Ó lẹ́ni fún ni lọ́mọ là bẹ́ lórí ẹni ṣẹ́ni lórí là ló pa.
Ọ̀rẹ́ kì í ọ̀rẹ́ akóbá ní kí ara wọn. Mo wí, mo wí, mo wí, mo wí, mo wí o. Mo wí o. Mo fà o. Mo sọ o.